Never run faster than your shadow. You can never eat your cake and have it. Oh. Ooh, ooh, ooh. Ooh, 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 eh. Ooh, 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 ooh. Ooh, eh. Ooh, ooh, ooh. Ooh, ooh. Yeah. Eh, eh, èrè ẹ̀ṣẹ̀. Yeah. Eh, eh, èrè ẹ̀ṣẹ̀. Yeah. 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 Pátápátá là ń fojú. Kúmọkúmọ lálẹ́ tẹ̀. Ojú ọ̀fọ̀ ìfọ̀tán, ìyá ni ń dá sílẹ̀.
Ibrahim, Ibrahim.
Oh, a beautiful baby.
Ibrahim the photographer, son of the rich.
Pretty one.
Ibrahim, what's up?
I'm good. And you?
Mo wà okay. How far, picture mi ńkọ́?
Ah, má worry, má fún ẹ later in the day now. Màá jẹ́ kó gẹ̀ gbogbo ẹ̀. Mo kàn fẹ́ fi àwọn iyọ̀ kọ̀ọ̀kan sí ni ó gẹ̀ tẹ̀.
I trust you.
Ah, that's good. Thank you. Baby, tí mo kó wà ní hall níbi tẹ́ ti ń ṣe rehearsal ẹ̀. Mi ò gbóhùn ẹni bọ̀dọ̀ ohùn ẹni mo kàn ń gbọ́ láàrin gbogbo wọn tó kàn. Ah!
Mo gbóhùn àwọn ẹlòmíràn bẹ́ẹ̀.
Ojú ọ̀.
Àwọn pọ̀, àwọn tó pọ̀ ni. Ló tún fine, tó tún fine náà, àwọn ẹnì kọ́kọ́ láwọn bẹ́ẹ̀.
Àwọn bọ̀kẹ́ tí ọ̀tọ̀ọ̀tọ̀ la ní. Etí tó fine wá, etí tó ugly wà. Etí tó ugly máa gbóhùn tó ugly, etí tó fine máa gbóhùn gidi. Baby, mi ò kàn mọ̀, maybe you can just allow me to take a good picture of you. You know, just want to have a beautiful time with you. Wàá kàn lè gbà mí láàyè now. Hmm? Oh, má gbójú sẹ́gbẹ̀ẹ́ ìyàwó Ibrahim.
Jọ̀ọ́, mo kì í ṣe ìyàwó ẹ o, because o ní enough owó láti fẹ́ obìnrin tó ń ẹnu campus so.
I wonder jàre, láwọn ọmọ tó tiẹ̀ tún lékú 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 gan.
You're right. But to me, no one like you. As the mo ti rí ẹ káàkiri nínú campus yìí, ó stand out. Seriously, ó stand out.
Ẹ Ibrahim, báwo ni shoot yẹn?
Can you just let me be? What is the problem?
Ah, no, shoot tó ṣe fún Julia yẹn ni mò ń sọ, ṣùgbọ́n pé ní Friday tó lóun máa gbà á, mo tiẹ̀ kàn rántí nǹkan kan ẹ̀físì kan tó lè tún lè fi sí tó tún máa fi fine sí.
Please, let's go. I will see you later.
Yeah.
Ewu dẹ̀ ní gbogbo ohun yẹn.
Hello? Jama?
A ní
Kí ni problem tó ní náà? Kí ni ìṣòro tó ní? Mo ń bọ́ mo sọ̀rọ̀ lọ́wọ́, dẹ̀ ń distract me. Jọ, kí ló fẹ́ gain nínú gbogbo nǹkan tó ń ṣe yìí náà?
Mi ní problem. Today is Friday. Wọ́n ló promise ẹ̀ pé máa fún ní picture ẹ̀ fún ní Friday. Ó dẹ̀ sanwó fún ẹ náà.
Fún ta ni? Fún ta ni náà?
Ọ̀rẹ́, tó o bá ní interest nínú iṣẹ́ tó gbowó fún náà. Ọjà ọ̀nà bí ló yẹ ká gbà, kí ló tún.
No problem, mo fẹ́ dojú nǹkan kan.
Bó ṣe ń ṣe mí.
Oh, guinea, guinea, guinea. It's Bishi again, oh.
Ẹ wo, èmi ò lọ mọ́ o. Ẹ wo gbogbo ṣe pọ̀ ń bẹ̀ yẹn. Ah, ojú ń tì mí. Àti pé ọkàn mi sọ fún mi pé kí n má lọ mọ́. Ẹ jẹ́ kí mi padà sílé.
Hey! Ṣé o rí ọkàn ẹ tó sọ fún ẹ pé kó má lọ mọ́ yẹn? Ó ń tàn ẹ́ jẹ ni o.
Wàláì, ó ń tàn ẹ́ jẹ ni.
Ṣé o dẹ̀ ráwọn èrò tó pọ̀ yìí, wọn ò tiẹ̀ lè rí títí ẹrù rárá torí oníkálukú wá lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ní okùn rẹ̀ nìkan kan.
Èèyàn dẹ̀ kí ń dénú odò tán kó wá máa pariwo òtútù. Ó ti dé bíbá iná. Let's go inside.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, ẹ máa lọ, máa bá yín.
Kò sí tó jọ.
Jẹ́ ká máa lọ.
Let's go together, let's go.
Kí ló ṣe tó owó rẹ̀ ṣá?
I don't wanna do you wrong. I just want to treat you right. Your love dey hot you, it burn me for body. Your love in the sweet for mouth like jollof rice party. Your love in the hot you, it burn me for body. Your love in the sweet for mouth like jollof rice party. You're my butterfly, baby. I see dreams come true through you, baby. You're my butterfly, baby. I see dreams come true through you, baby. Go ask the auntie Kate, she go tell you say I get the certificate yo, of the people wey no dey duplicate you no. I swear they know me well, yeah. You too fine, oh, oh, oh.
Sweetie, mo ti ń rò pé kí mi àti ẹ jọ stroll round so that àwọn èèyàn máa lè mọ̀ pé mi wá wá.
Why? Kí ló fà á? Mi mo ti wà níbí, mo ti wà bí already now. Ìwọ tún ní ká máa lọ káàkiri.
No, it's my party and that's what I want.
Oh, no, kò sí problem. Wọ́n máa gbẹ fi mí sílẹ̀ now. What's that? Fi mí lẹ̀ now. You know what? Máa lọ́n tiẹ̀. Mo máa join you very soon.
Are you sure?
Yes, definitely I will join you very soon. You can go.
You promise?
Mo promise ẹ̀ náà máa lọ, máa join you later. Ìwọ kan lọ. Okay.
Ṣé wàá okay?
Oh, no problem. No pa. Ah. Gbogbo kò lè máa fi yẹn àṣìkò náà. Ó ti wà níbi, ó ti wà níbi ó ní kó yẹ̀hún sí nìyẹn tó
I understand, ó gba kinní lẹ́nu mi, ó ní kí n yẹ̀wùn sí, ó kàn kó àwọn kéńdégbé kéńdégbé kan lẹ́yìn ẹ̀ náà tún fọwọ́ gbá mi lọ́wọ́ lọ kí ni.
ẹ̀yẹn ò ní nǹkan kan ṣe náà.
No, I don't like that, no.
Wálé, next job. No fuck up.
Bídèmí, wá, ṣé mo ṣe dirty job rí ni? Ẹ máa worry, no fuck up.
I trust you. But ṣo mọ̀ pé mo ní láti tún tẹ̀ mọ́ ẹ létí torí mi ò fàkóbá.
Máa worry, ọmọ mi kò lè ṣàkóbá. Tó bá dọ́là nínú ọgbà yìí, tẹ́tí sílẹ̀ nínú ọgbà yìí lọ́la, wàá gbọ́ròyìn pàtàkì. Sọ́sibọ̀ wàá gbọ́ròyìn.
I trust you.
Kò sí ọmọ mi tó gallant. Wá wá wá, á máa lọ bẹ́ẹ̀ yẹn fún mi lẹ́gbẹ̀gbẹ̀ yẹn, ó yá.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ó yá, fún mi lẹ́gbẹ̀gbẹ̀, ó yá.
Lẹ́gbẹ̀gbẹ̀. No fuck up.
Má worry, kò bàjẹ́. Bye.
Kí ló ń ṣẹlẹ̀? Èló ló wà ní èló ló kó lọ?
45 b ló wà ń bẹ̀.
45 b. Kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ń ṣe báyìí? Báwo lè máa gba 45 b lọ́wọ́ ẹ̀?
Ọ̀gá, calm down. Ah, òmùrí ọwọ́ tèmi àtọmọ yẹn wà náà. As a matter of fact, tó bá fún mi lẹ́ni tí màá kà sára náà ni.
Bọ̀bọ̀ gbàgbé ẹ̀ jáde, kí ló kọ́ mi pẹ̀lú wíwọ́ tẹjọ wà?
Farabalẹ̀ o.
Business lélẹ̀ náà. O lè máa fi business gbé tẹ́sán náà, kí ló ń ṣe náà?
Wàá gba 10%. So ti gbọ́, wàá gba ten percent 10% lówó ẹ o.
O máa ń dọ̀ mí gan. Má máa ṣe báyẹn náà. 10% báwo ló kí ló ń ṣe náà?
Lówó ẹ 10%.
Má máa ṣe báyẹn náà.
Ọ̀gá inú mọ́ mi.
Nǹkan kan ṣe náà.
No, I don't like that, no.
Ah, ọmọ yìí náà wà.
Hi.
Ah ah. What's up?
I'm fine.
Ọmọ olóló wa.
Ah.
Onílò ní jẹ́.
Gbẹgbẹ́.
What's up?
Okay.
What? Kí ni?
Ṣùkú ṣe kaya ṣùmẹ́ka.
Kò yé mi. Kí ló ṣẹlẹ̀?
What's that? What's that?
Ta ló invite àwọn eléyìí?
So wá ń rẹ́rìn sí. Ò ń rẹ́rìn sí. Ìjẹ́ má fi àjọ ọmọ lọ́mọ.
Julia, Ṣé o tún fẹ́
Wọ́n tún jókòó.
Ìmọ̀lẹ̀ kí a máa jójó tiwa lọ.
bẹ̀rẹ̀?
Kí ló wá ṣe ń bí invite wọn náà? Kí ló wá ṣe ń bí?
Ṣé ìwọ ti bẹ̀rẹ̀ kó gbẹ́nu ṣe é sọ̀hún bẹ́ẹ̀ yẹn?
You need to calm.
Máa jó lọ.
Wòye tún pọ̀. Ní party mi.
Baby, doesn't matter.
Come back here, Julia.
Ṣó fẹ́ fọwọ́ rẹ̀ da patí ẹ̀rù ni?
Èmi ni mo ní party mi náà, nǹkan tó bá mo lè ṣe.
Doesn't matter.
Just calm, ṣá, calm. Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká máa jójó tiwa lọ, ká máa enjoy ara wa, ẹ̀fà àwọn eléyìí lẹ̀.
Enjoy your party. Kí ló ṣẹlẹ̀?
Come enjoy now.
Now.
Baby.
Ah, ọtí líle ní gbogbo àwọn tí ì nà.
Kí ló lè ń bẹ̀? Abeg, drink it.
Ṣé kò wá pẹ̀lú ẹ ni? Kò wá pẹ̀lú ẹ.
Ìwọ ni wọ́n tún ṣe yìí. Níta gbangba. Hey, ọ̀rọ̀ ẹ̀yin babes yìí ti wá sú mi o.
Kí ló ń ṣe ẹ ná? Kí ló ń ṣe babe yìí?
Ṣé ó free?
Apá ẹrú kú yẹn pọ̀ níbí báyìí ṣá.
Ọmọ kan ti ṣẹlẹ̀ ọ̀rẹ́. I want to say that again. Ẹ̀sùn ní kọ̀kọ́ tí mo fẹ́ sọ. Mo get ara mo bòde.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Ẹlẹ́tẹ̀ ni.
Love it.
Oh baby, oya come and dance.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Wo Brian, inú ẹ máa wo Brian, ẹ máa wo Brian.
Jẹ́ àmọ́ àjójó tiwa lọ jàre kí ni.
Ọ̀rọ̀ mi di ẹlẹ́rù.
You're so beautiful. Baby, can I see you for a minute? Oh, better. Oh. Sorry.
Ah, ó sún wọn lọ́wọ́ dání. Kí ló máa ṣe ẹ́ náà? Òun láti lọ yẹn. Ní oníwà take it easy ṣá. Wọ́n kẹ̀ easy wọ́n. Èmi máa jó. Ṣá máa spike dé ṣá.
You're my butterfly, baby. I see dreams come true through you, baby. You're my butterfly, baby. I see dreams come true through you, baby. Go ask your auntie Kate, she go tell you, say I get the certificate yo, of the people wey know they duplicate you know. I swear they know me well, yeah.
Lala, smoke the music.
Ifá gan máa tó stop ẹ̀ torí pé mo rí pé ìwọ gan ó like ẹ̀ rárá. So tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ sí ohun tí ò bá fẹ́ èèyàn gbọ́dọ̀ ṣe.
Really?
Yes.
So, o ti mọ do's and don'ts mi.
Exactly.
That's good. That's good of you.
Baby, I'm so sorry. Please, can I touch you?
Má dé mi mú jọ̀ọ́, don't touch me. I still don't trust you yet.
Why? Why, baby?
Oh.
Ìwọ ọmọ burúkú yìí, ọmọ rádaràda àbí ìpàbẹ́ ọmọ. What exactly is wrong with you? Eh? Èmi àti bàbá yín àjìṣẹ́ jìyà wípé ká lè pave way fún yín in life. Orí gbogbo wàhálà yìí ni bàbá yín kú sí. Mi ò sùúrù àbúrò ẹ̀. Instead of you kò jẹ́ kó rí ẹ pé kò mọ nǹkan tó ń ṣe, kò jọ́ ọmọ ọdùnnú fún mi. Àgbàlá tí wọ́n padà sílùú yìí láti US, inú ìbànújẹ́ àti ọkàn ríru ni mo wà. Ètò yẹ kí wọ́n tó ẹ̀kọ́ tó kú kọjá ọmọ dùnú fún mi, ó fẹ́ sọ ẹ̀dọ̀ ọmọ ìbànújẹ́ kalẹ̀.
Mommy! Ah now, ah now, mommy now, mommy now, ah every time, every time, every time. Ṣé mi ni mo pa daddy àtàbúrò mi ni?
Listen to yourself. Listen to yourself. Ṣó ń gbọ́ rẹ̀ rárá? Bó ṣe ń sọ̀rọ̀. Bí ọmọ tí ò ní rọ̀nù. Ṣé wọ́n lọ pa dáàdì àtàbúrò ẹ̀? Tí wọ́n kì í ṣe wọ́n lọ pa wọ́n kọ́? Ẹ́ mo rán ẹ lọ sí ìdèwé kó lọ kàwé. O dé school tó ń organize party. O tún organize party ọ̀hún nìyẹn. Ọwọ́ ara rẹ̀ fi pààyàn sí party ọ̀hún. Come, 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 come. O rò pé tí ọmọ tó fẹ́ pààyàn tó bá kú, ó máa expect pé kí n máa sáré kiri.
Irọ́ ló pa, ó máa dá ṣe ẹ̀wọ̀n ẹni.
I reject that in Jesus' name. Ọlọ́run jẹ́ kí mi ṣẹ̀wọ̀n. Àwọn tó bá rojọ́ fún yín, wọn ọ̀sán kan tó ọmọ yẹn ṣe o. Ẹ support ọmọ ọlọ́mọ, ẹ fọmọ títí yín sílẹ̀. Ọ̀ sọ fún mi bó ṣe rude sí mi o. Pointing finger at my face. Am I a mate?
Ó rude. Kí nìkan tí wọ́n ń ṣe yìí? Ó nà ká sọ, kí nìkan tó ń ṣe yìí? Kí ló ń pariwo lé lórí? Ṣé èmi ló ń pariwo lórí? Kò ní kò ní jẹ́ kí n gbọ́ àwọn ará yìí.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ ọlọ́mọ ló ń
Èmi ló ń dẹ̀ láàmú yìí. Èmi ló ń dẹ̀ láàmú. Ó dẹ̀.
Mummy, take it easy. Aunty.
Anyways, bí kún lóloko, bí tàkúté ni, ojú èmi àti ẹ ló máa ṣe. Drop my car keys. Yes, don't take my car to school anymore. And then my expect wípé èmi mo máa send owó sí ẹ láti máa fi fund stupid parties tó ń fund. Imbecile, stupid girl. Imbecile.
Ọ̀ ní support ọmọ tí wọ́n máa support ọmọ ọlọ́mọ. Mo mọ nǹkan tí mo ṣe. Tó bá mọ nǹkan tí girl yẹn ṣe sí mi. Who is this one? Are you stupid? Mọ́mí mi ló ń sọ̀rọ̀ àtẹ̀mí. Oh, mo position ẹnu ilé nìyẹn o. Ah, jeez. I'm done with everybody. I cannot even handle this. What rubbish? Wọ́n náà sọ̀rọ̀ ló mẹ́ mọ́ bàbá mọ́. What rubbish? In fact.
Bí ojúmọ́ bá mọ́, wọ́n á ní ojúmọ́ ire ló mọ́ wọn. Ǹjẹ́ gbogbo ilé náà ní ojúmọ́ ire mọ́ wọn? Ṣé ilé tí àwọn amòòkùnṣìkà ń wọ̀, ǹjẹ́ ojúmọ́ ire ló mọ́ àwọn náà bí? Ẹ jẹ́ á máa ṣe rere.
Good one. Eléyìí tó tún máa fún wa láàárọ̀ yìí nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ṣo like ẹ̀?
Perfect.
O sure?
Yeah.
Mọ̀ pé àwọn fans mi máa like ẹ̀.
Wọ́n máa like.
Ọlọ́run ṣeun, já máa lọ.
All right.
Já máa lọ.
Jemima, I'm seriously sorry about what happened. And I want you to understand and let us learn how to forget about the past. Let's forget about what happened and move on with our relationship, please.
Mo ti gbọ́. O ò ṣẹ̀ mí. Tó bá kí mi, màá dá ẹ lóhùn. Ṣó ti tán?
I can see you don't know how serious I am with this relationship. I appreciate you. I love you. And that is why tí mo fi gbìyànjú láti ṣe léyìí. I want you to just create a time láti jẹ́ kí mi àti ẹ sọ̀rọ̀ dáadáa and let's forget about what happened in the past.
Ibrahim, can you please do me a favour? Fi mí sílẹ̀, keep your love. Mi ò ṣe, it is capital no. Ó clear now. What's it?
It might be please. It is not clear to me. And I can never take that to clear. Because I still love you. Please, dear.
Wo, Ibrahim, mi ò lè fẹ́ ẹ because ẹsẹ̀ kan láṣì ti bodò tí ọ̀ní ti ń fà. Tá bá kó méjèèjì sí ń kọ́, what will now happen? Mi ò lè wá kú torí ìfẹ́, okay? Let me just be.
Hello there.
Leave me alone! Má bínú pé mo dá ẹ dúró, jẹ́ ká máa lọ.
Jemima, kí ló tó ń pariwo mọ́ Ibrahim?
Kí ló ṣẹlẹ̀? Mi ò pariwo náà, ṣé mo pariwo ni?
Ó ń pariwo, adé ń gbọ́ láti bí.
Èèyàn ń gbó mọ́ ẹ, ń pariwo mọ́ ẹ bí ajá bẹ́ẹ̀ yẹn. Torí kí ni? Ìjọ ló fẹ́ ṣe ògbélé rà.
Ó ń pariwo, pariwo báwo? Ariwo ni ìwọ́rí tó ń pa "I love you" ló sọ lójú tèmi. Àwọn tèmi gbọ́ nìyẹn, "I love you" lèmi gbọ́. Wọ́n lè gbọ́ ariwo.
Mi ò pariwo.
Pretty. Baby.
Tó ń pè ẹ́.
Later there.
Ibrahim, take care.
Báwo ni?
Mo wà okay.
Ó wà pàjá rẹ̀.
Mo wà okay. Take care. Jemima.
What is it? Kí ló dé? Ah! Then kígbe Jemima, Jemima, kí ló ṣẹlẹ̀? Ó ní mi ò ṣe. Kó fi mí lọ́rùn sílẹ̀, kó ń ṣe dandan náà.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde nígboro ẹnu yẹn? O ò ṣe. Bọ̀ Jemima, ó mọ̀ nínú ọkàn ara ẹ̀ pé o nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yìí. Wáyé tó dànù lójú ọjọ́. Ibrahim, ó rẹwà lọ́kùnrin, ó lówó lọ́wọ́, tún níwà. Jọ, kí ló fẹ́ kí bọ̀bọ̀ yìí ṣe fún ẹ gangan kó tó ìfẹ́ hàn sí? Àbí style 101 tó ń ṣe yìí kò súwọ́ ni? Jẹ́ kí bọ̀bọ̀ ìfowó tún ẹ ṣe náà.
Ó ṣe okú àtótónu. Lóòótọ́, ó rẹwà lọ́mọkùnrin, ó lówó lọ́wọ́, so Ṣé torí owó ń sìn yín ni mo ṣe máa sọ pé mo fẹ́ decide pé mo máa date ẹ just like that? Mo ní mo ò tí wà confused enough. Kí ló ṣẹlẹ̀? Ah, mo ò tí sure bí mo love ẹ or not. Tí bá ti sure ẹ̀ hẹ́n. Ah.
You are not convinced yet. Jemima, wo, ṣó fẹ́ gbọ́? Ṣé orí ibi tó ti ń fi oúnjẹ ẹrun mú? Ibẹ̀ ló máa wà tí olóńgbò máa gbé sálọmọ ẹ lọ́wọ́. Tó dẹ̀ ní nǹkan ṣe sí tó bá ṣọ́ ara ẹ̀. Tó náà sọ fún ẹ sìn, òun yánrí fọ́nrán, òun yánrí fọ́nrán.
But Lára, dúró náà o. Why? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ṣógun láyé ni? Ah ah. Ó dẹ̀ ń rí mọ́, òun rí mọ́. Ṣé issue ti tiẹ̀ ni?
Kò sí nǹkan kan náà because mo love ẹ. Mi dẹ̀ mo dẹ̀ fẹ́ nǹkan tó dáa fún ẹ. That's why òfin bẹ̀ sọ̀rọ̀.
But issue yóò kì í ṣe issue ẹ. Tó bá dẹ̀ mọ̀ pé ó like ẹ, ó wà available, you can go for him, please.
Come now.
Jẹ́ ká máa lọ tó bá mọ̀ pé.
Let me tell you how much I love you. For your love, I go trespass. I've been searching day every night for you.
Ibrahim fẹjọ́ sùn. Ó ní ọmọ Julia yẹn wá sọ́dọ̀ òun pé.
Wá ti sọ lórí yẹn rárá, Ibrahim mi mọ nǹkan tó ń mú, mi mọ nǹkan tó ń ṣe. Kí ni? Ọmọ tá à ń sọ yìí, ó ti mẹ̀bi ẹlẹ́bi. Wọ́n dẹ̀ sọ pé tẹ́lẹ̀bí bá mẹ̀bi ẹlẹ́bi, kò yẹ kó pẹ́ mọ́ lórí ìkúnlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ birthday yẹn, tí ìjà tó ṣẹlẹ̀ wọn láàárín wọn àti gẹ́rìn, so òun ló wá bẹ̀ fún. Ó bẹ̀ wọ Ibrahim pé kinní kan kan gbogbo tó lọ yẹn, kó má bínú, pàápàá nítorí ìfẹ́ ẹ̀ gangan náà ni òun ṣe ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tí Ibrahim sọ tán, ó lé ọmọ yẹn bí ajá bí ẹran ni. Kinní kan òun gbọ́dọ̀ rí mọ́ ní láìfù, òun gbọ́dọ̀ ṣe gbàmọ́. Kí ló lè tó yìí?
But Délé, ìwọ náà fọ́nbù. Kò yẹ kó dá sọ́rọ̀ ọmọ Julia yẹn mọ̀ náà. Ọmọ yẹn ń ṣọmọ gidi. Ṣé òrí bóyá ṣe káàkiri ọgbà ni? Gbéraga bíi pé kò sẹ́ni tó tó wọn. Ẹ àfàjàre. Ẹ kí ló ṣọmọ? Imagine wo tó ń ṣe party tó da party rò. Bó ṣe tọmọ yẹn sómi. Tọmọ lọ́mọ bá torí ẹ̀ tó bá kú ńkọ́? Má gọ̀ tó bá ń sun, èmi máa kọ́ gbé táyà tí máa gbé petrol tí máa sun.
Ọlọ́run ti ẹnu jẹ́.
Òun ló sì lọmọ ẹ̀ kò bú ọ̀tẹ̀ àtọ̀. Yes now, mú ìtọ́mọ ẹ sí látọjọ́ ẹ̀ gangan gangan. And again, mi ìmọ̀ interest ẹ̀ gan nínú lórí ọmọ, ṣé ò ń gbowó lọ́wọ́ ẹ̀ ni?
Èmi?
Ẹ now.
Mi ń gbowó lọ́wọ́ ẹ̀. At the same time jọ, ọmọ Jemima yẹn, ṣé bó ṣe ń embarrass ọ̀rẹ́ wa káàkiri yẹn ló dà? Ẹ ṣé ó fine.
Gbogbo ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ mi, èmi olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, mo máa ń ti dé pẹ̀lú ìròyìn ayọ̀ kan. Ìdíje ẹni báláyà kó wá wò ó kan ń bọ̀ lọ́nà dẹ̀ dẹ̀ dẹ̀. Báyìí, ìdíje yìí wà fún gbogbo obìnrin tó rẹwà jù nílé ilé ẹ̀kọ́ yìí.
Bídèmí, gbogbo èèyàn ló mọ̀ pé Wálé ò kì í ṣe ọmọ gidi. Wálé is a bad guy. Hooligans ni. Kì í ṣe èèyàn tó gbọ́dọ̀ máa rí pẹ̀lú èèyàn. But kò tún bá fún mi ni pé tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń fẹ́ ra, ṣé ó Wálé yẹn ló yẹ kó fẹ́? So ṣé kò èèyàn bẹ́ẹ̀ ló yẹ kó tún máa bá rìn? As in Wálé of all people.
Debbie. Anyway, kò lè yé ẹ. Sórí Wálé tí wọ́n rí yẹn, mo máa ń gbé contract fún ni.
Ah, contract?
Yes.
Irú iṣẹ́ wo ni Wálé ń ṣe tó ń gbé contract fún?
Ìwọ ló rò bí kò ṣe business, ó ń ṣe business fẹ́mi. Sórí gbogbo àwọn ọmọ rídìrẹ́dì tájọ wà ní kíláàsì tí wọ́n máa ń fèpò orí wọn yí, tá bá ti jọ jókòó sí kíláàsì, wọ́n máa ń fè pé level kan náà lájọ wà. Àwọn yẹn lèmi ń lo Wálé fún, ó máa ń bá mi treat fuck up wọn ni. Sórí ọmọ òṣì kan tó bá ti ṣẹnu ẹ̀ bí ò ṣe yẹ kó ṣe nínú kíláàsì mi, á bá rẹ̀ níbi tí ò ti yẹ kó bá rẹ̀. Yes now, Debbie.
Yes.
Jẹ́ kí n sọ nǹkan kan tó mọ̀ fún ẹ lẹ́ni. Ṣó rántí Susan?
Susan? Yeah, mo wọ́n náà tí wọ́n gbé news ẹ̀ pé wọ́n rún mọ́ ẹgbẹ́ mọ́tò ní party Juliana sọ.
Wọn ò ní ṣorí burúkú. Ṣó mọ bí Susan ṣe máa ṣe sí mi tẹ́lẹ̀? Ṣó mọ bóyá máa ń ṣe bí ẹni pórí ẹ̀ yìí? Ṣó dẹ̀ notice bóyá máa ń ṣe ń sìn? Sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí yẹn, mo sanwó ẹ̀ fún Wálé ni.
You don't mean it?
Yes now. Nígbà tóun náà dẹ̀ ti wá mọ̀ pé àtọ̀dọ̀ mi ní dán ti wá. Ó rí bó ṣe ṣe ni. Ó láìlò pátápátá ni. Tí wọ́n bá tún wá bí ìyá alákùúṣà ẹ̀dá, kó tún ṣe bẹ́ẹ̀ ní pòun ti ya wèrè, èyí tó jù bẹ́ẹ̀ lọ ni màá tún sanwó ẹ̀ fún.
Are you for real?
Yes.
Ah, Bídèmí, this is unfair o. Kò dáa o. Wọ́n yóò dà tọ̀.
Debbie, fi gbogbo yẹn lẹ̀. Sórí àwọn ọmọ tí wọn bá ti kọ́ nílé wọn, táwọn bá kọ́rú wọn ní school, kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Yes, èmi lówó mi lọ́wọ́ láti máa fi treat fuck up àwọn ọmọ tí ò bá ti gbọ́ràn ni. Èmi àti Wálé bámbam ni ò kúrò lórí ẹ̀ o.
Ah. Bídèmí, kò dáa rárá. Wálé ò ṣẹ́ni tó lè máa bá rìn. Kì í ṣe èèyàn gidi tó lè bá rìn. I'm telling you. Wálé is a bad guy, I'm telling you.
Èmi àti Wálé àjọ lẹ̀pọ̀ ni, àjọ máa lẹ̀pọ̀ pa ni.
Àwọn ọmọ yẹn, èèyàn ní láti máa treat fọkàn sí kó lè gbọ́. Mo débì, kí ló ṣẹlẹ̀ ní?
Mummy, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Ẹ ti fọwọ́ ọ̀tún bá mi wí, mo fẹ́ kẹ́ fi tòsì fà mí mọ́ra. And I promise to be in my best behavior. And I promise never to do such again. I'm sorry, Mommy. Please find a place in your heart to forgive me.
Ṣé ìwọ mọ̀ pé òbí tó bá ti fojú sunkún ọmọ rí, àdúrà àti eré tó máa sá ni pé kó má ti fojú sunkún àwọn tó bá kù ńlẹ̀, pé káwọn tó bá kù ńlẹ̀ kí wọ́n jẹ́ àrídùnnú fún un. Yéṣu sọ fún mi, bọ́ọ̀lù wo àwọn wàrà dára tó ń pè báwo ṣe fẹ́ jẹ́ ìdùnnú fún mi? Ó lóun ní ṣe ẹ lọ́mọ ìbànújẹ́. But because this is not you. This is not you. Where is all this coming from? I'm pained. Eh? This is not you.
I'm sorry. Please find a place in your heart to forgive me.
You can never run
I'm sorry, please.
shadow.
Please forgive me.
You can never eat your cake and have it. Oh.
I forgive you. But you have to promise me and you have to keep that promise. Okay? Pé gbogbo wa pálapàla yìí ó máa dópin. Julia, ó lè máa fojú tẹ́ńbẹ́lẹ́ àwọn èèyàn. It's not nice. Eh? You have to be nice to everybody. You have and no more parties. No more misbehaviors. So come.
I love you.
I love you too, my darling. I love you too. I love you too, okay?
You're not serious. Ṣé o eléwà ló nǹkan tó sọ? What is this? What is all this? Ah, what is all this rubbish? Are you a baby? What? Ah, o tiẹ̀ ní kọ́sì rárá. Kàn lè dé bí o kàn sáré hug mi bẹ́ẹ̀. What is all that?
Ibrahim.
Àwa, please stay out of this. Okay? Please stay out of this.
Ibrahim, I mean, in every relationship, there should be room for forgiveness. Now, you could accommodate my naughtiness.
I think you should understand what is going on right now. Okay? There is no any relationship between me and you. And if you want anyone, then you go to garage. Yes, I want level one better to my friend, not me. Kí ló ṣe ẹ́? Kàn dẹ̀ dé o kàn sáré hug ẹni tí ó rí ẹ ò pé. Ah, má bá ìjà o, má bá ìjà o. What is this?
Wá wá Ibrahim.
Please leave that. What? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ni ìtumọ̀ gbélé tó sọ yẹn? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó sọ yẹn?
Ọmọbìnrin fine gan.
Who? Tani? Ó máa wà òkè fún level ẹ̀ bọ̀ kí n ṣe fẹ́mi náà. Ajá ìwà òkè. What are you saying?
Èmi bá mi délé láyé mi.
My dear, come off it.
Ah, àjẹpá yẹn náà lójú wọn ní fi ríran ẹni tó ga náà àwọn wákàtí ní ìmọ̀ bí tó fi sí sílẹ̀.
Ibo ni káàkiri mi wà? Ibo ni káàkiri mi wà náà?
Babe, wetin happen now? Kí ló tójú ẹ̀ wá lè báyìí?
Ọ̀rọ̀ ọmọ àbàmì Jemima ẹ̀ ló ń run mí nù. In fact, mo ti ń rò, I think I need out of this school. Kó lọ fún mi so that màá lè breathe fresh air, àyè á gbà mí.
Ẹ báwo ni ẹ ṣe fẹ́ possible? Báwo ni èèyàn kan ṣe máa kúrò ní school fẹ́yàn kan? Ìyẹn ò lè possible.
Well, wọ́n ní ibi tí ọwọ́ ikú mọ ló fi ń họrí dé. Bọ́pọlọ títí ẹ ṣe tó ló ṣe sọ̀rọ̀ yẹn, àmọ́ ó máa lọ ni.
London ni.
Yes, ó máa lọ ló sọ fún yẹn. Fún ẹni tó bá ti gun gire kọjá ewé, tí ò dẹ̀ tún mọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́, ló máa gbẹ̀yìn bọ̀ yìí mẹ́.
Ah ah. Ó dàbí pé ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa.
Jọ̀ọ́ gbà! Má jẹ́ kí n kanra mọ́ ẹ o.
Eh?
Má jẹ́ kí n change ẹ fún ẹ o. No let me vex for you. Tí n bá para fún ẹ tán mi ní sọ pé bí àtúrà jọ rẹ o. What rubbish. Ṣé wàá rí ẹ? Ṣé Ibrahim tá à ń sọ̀rọ̀ yìí? Ibrahim belongs to me and me. In fact, I'm angry. Both of you are not coming in my car.
No, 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 má ṣe yà. Ṣé o mọ̀ pé mi ò gbé báàgì wá?
Ìwọ ló kò sí já. Má wọ́n ní má sọ mi ò
Kí ló ń ṣe é? Títà yẹn bá jò lọ́nà àwọn táwọn wọlé náà lélẹ́yìí.
Ẹ má Babe,
Kí ló ń wọ́ọ̀rì ẹ? Wọ́n náà. Wọ́n bí. Kí ló ń ṣe é? Jẹ́ ká lọ́jọ́.
Mo mọ̀ pé ìwọ àti Jemima ọlọ́rọ̀ nìyẹn.
Oh yeah, she's a very nice girl.
Well, ìyẹn ọ̀kan ayé. Anyway, mo kò bá mi mú ìwé ẹ̀ kan, either textbook, notebook, anyone.
Kí ló fẹ́ fi ìwé ẹ̀ ṣe?
Mo fẹ́ fi ìwé ẹ̀ ṣe, mo fẹ́ kà á ní náà.
Kò wá sí ìwé ẹlòmíì tó lè lò.
Ah, jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá fẹ́ ṣe ni kò sọ, tó bá fẹ́ ṣe kò sọ kí wọ́n lò mí kò sí kinní bẹ́ẹ̀.
Kò sẹ́lòmíì tó lè ṣe.
I am the king in my field. Màá bá ẹ ṣe. Àmọ́ máa ná ẹ lówó tó pọ̀ gan.
Owó. That's like the only problem I have in my life. Mi mọ bó ṣe ń ná owó, mo máa ń ná yàfùn yàfùn ni, mi mọ ìlà tó wó kan.
Beautiful. My kind of client. And you see, if I did not contact you, don't you dare to contact me. Tó ti yẹ.
Èrè ẹ̀ṣẹ̀.
Yeah.
Èrè ẹ̀ṣẹ̀.
Àdàbà.
Kí ló ṣàdàbà?
Èmi máa ń pòwe ń tèmi mà ní. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́, ó kàn ń tiri ni.
Etí ń dun ẹyẹlé ni, tó bá mú kó gbọ́, tó bá mú kó má gbọ́ kan mi.
Ó ti bínú.
Màámi, ìgbádùn kẹ̀ tí exam ń bọ̀ lọ́nà, kò sáyè ìgbádùn kankan bí kan o. Ìwé àkàkúdórógbó ni nísìnyí. Àmín, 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 àmín. Mi ò ní dójú tì yín lágbára Ọlọ́run. Ó kàn jẹ́ pé iṣẹ́ lecturer kan ló ń fún mi problem. Course bàbá yẹn ò tiẹ̀ fìbí kankan yé mi rárá àtọ̀. Àmọ́ bí á Gẹ̀ẹ́sì ni o, bí á Pọtugí ni, Ọlọ́run ló mọ̀. Àmọ́ ṣá o, tí n bá máa fi délé, ẹran ọ̀yà ni mo fẹ́ jẹ o. Bẹ́ẹ̀ ni o, torí mi ò lè ṣe gbogbo wàhálà yìí tán school kí n wá máa jẹ nǹkan tí ò dáa o. Okay ma, màá rí yín láìpẹ́. All right ma. Yeah, that's my mommy for you. So caring. Oya, kí lẹ̀ ń sọ?
Jemima, kí ni Ibrahim ṣe fún ẹ tó ṣe embarrass ẹ káàkiri? Bọ̀bọ́ yìí nífẹ̀ẹ́. Everybody pátá ló mọ̀ pé bọ̀bọ́ yìí nífẹ̀ẹ́. Kí ló yẹ tó ṣe ń ṣe báyìí? Ẹ́ ò jẹ́ tí ẹ gbà fún náà. Ah, gbà fún un.
Kò yé mi o. Èmi máa treat Ibrahim. Ṣé Ibrahim jẹ́ baby ni? Ah, lẹ́ni tí mo ti jẹ́ kó understand pé kò lè happen, it can't even work out. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé mo máa treat ẹ, ẹ sọ fóun náà kó gbé mi jù sílẹ̀ ìgbà tí ò ṣe dandan.
Jemima, to me, Ibrahim yẹn love ẹ, gbogbo tó ṣe ń disgrace ẹ, kò torí ẹ̀ tijú, ó sì tún tẹ̀lé, ó sì love ẹ still. Ó tún jọmọ olówó, ó wà caring. Ah, opportunity lélẹ́yìí fún ẹ o, ó better kó grab ẹ. But ká lè mi ni Àkànkẹ́ Àdè, máa grab ẹ straight ni.
Ó jọmọ olówó.
Èmi láyé mi.
Ìgbà tó wá jọmọ olówó ńkọ́? Because ọ̀rọ̀ yín gan tiẹ̀ yé mi. Ìwọ ní ó love me, ìwọ ní ó jọmọ olówó. Ṣé torí pé ó love me lẹ ṣe fẹ́ kí n date àbí torí pé ó jọmọ olówó? Ṣé owó nìkan ni gbogbo nǹkan ní ayé yìí ni? Spare me, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tá a wá ṣe.
Okay. Sure. Okay. A máa bẹ̀rẹ̀ láti bíbà.
A kì í tóra ẹni bá rìn ká má tú ọ̀rọ̀ bára wa sọ. Ọlọ́run ò fún ẹ ní wàhálà. Ó wá nàgà, ó wá wàhálà káàkiri. Ó jẹ́ Ibrahim níhò, ṣùgbọ́n o lè máa tẹ̀lé Wálé káàkiri, àbí? Tó o dẹ̀ mọ́rú ọmọ tí Wálé jẹ́nu campus yìí. Mo fẹ́ kó iṣẹ́ orí ara ẹ o, kó má lọ kó wàhálà báyọ̀ níyà nílé.
Gbogbo nǹkan tó ń sọ yìí ò yé mi o. Because everybody ló mọ̀ pé Wálé ò ń ṣọmọ gidi. Wálé is a bad guy, everybody ló mọ̀, ìyẹn ò ṣe news mọ́. So kí ni mo wá fẹ́ sọ pé ó máa mú mi lọ máa date irú Wálé yẹn? No, just tell me. I mean, kò possible now. Kò sí nǹkan kan láàrin èmi àti Wálé. Ó kàn jẹ́ ọlọ́rọ̀ mi ni and that's all. Kò lè sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láàrin wa.
It's okay. Tó bá ti sọ pé kò sí kankan láàrin wa àti ẹ̀, mo believe ẹ pé kò sí nǹkan kan, kó dẹ̀ má jẹ́ kí nǹkan kan wà. Then mo fẹ́ kó ètè jẹ́ kí Ibrahim mọ̀ pé o nífẹ̀ẹ́, kí Wálé ètè padà lẹ́yìn ẹ̀, kó lè tètè mọ̀ pé kò sí nǹkan kan láàrin wa àti ẹ̀, o dẹ̀ ní nǹkan kan fi ṣe.
Torí kí ni? Wo wo wo, fi gbogbo yẹn lẹ, jẹ́ ká máa lọ jàre. Ibrahim kọ́.
Kí n mẹ́nu kúrò ńbẹ̀. O ṣáà ti gbọ́.
Ó dàá, mo ti gbọ́.
Ó better.
Ẹ ṣé. Ah, Wálé.
Ọmọ ẹlẹ́lẹ̀ àfàànà èmi wà ìwọ ńkọ́.
Báwo ni ṣé wà?
Ẹ so màmá rí ẹ létà jẹ́ kí mi.
Wá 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 ń bì. Kí ló ń ṣe tó fẹ́ máa lọ bẹ́yìn? Ó sọ fún mi pé ò ń bọ̀. Ká ló sọ fún mi ní ẹ̀bà yìí ni mo wà, mi ò lọ jìnnà.
Èmi ò mọ̀ pé ní ẹ̀bà ìlú amọ̀kàn ní kí n fẹsẹ̀ kan yàwó ẹ̀ o, mi ò dẹ̀ rí ẹ, mo dẹ̀ ti dúró dúró dúró, mi ò rí ẹ, wò ó jẹ́ kí ètè máa lọ sóti ẹ létà.
Wá ń bí ò nílé lóúnjẹ ìlú yín ni mo sè.
Ah, oúnjẹ tí mo láìkì ẹ, o mọ̀ kó tó ṣẹlẹ̀, mo fẹ́ mú yàn junction ni màá padà wá tó ti gbọ́ mẹ́lẹ́lẹ̀, ó yá Jemima tó sexy, ó ṣe.
Wálé, níwọ̀n tó kí n fóúnjẹ ṣeré.
Àfà àwọn ayé ló wà.
Kí ló ṣẹlẹ̀? Orí mú ni.
Àwa tó ń jó kiri, ṣé mo ṣe rẹ́ẹ̀tì lánàá kì ní ó rè bí?
Wà èmi nídìí owó ara mi.
Àlábò ló ń bá ẹ fà rè bí.
Ọmọ jẹ́ nǹkan fára mi. Ọmọ wèrè ni ẹ o.
Rere ni wọ́n gan, àbá fi ọ̀gájà máa lọ, ẹ ó rí ẹ wọ́n sì kẹ̀kẹ́.
Oko wá wá. Ọmọ wèrè ni ẹ.
Ọmọ tó sọ débẹ̀ ká sáré gbàgbé ká. Ó ṣe ọmọ ẹlẹ́lẹ̀ ọmọ ẹlẹ́rù, nǹkan tí mo ń sọ nìyẹn sórí èmi like cash gan, kí n máa fi cash kí n máa fi ṣe transaction, mo like ẹ jù.
Ẹ ó mọ̀ pé cash yẹn sì kò rọrùn fẹ́mi. Èmi prefer transfer because within a minute mo ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán. Ṣe máa lọ sí ATM lọ.
Ẹ transfer so tọ́wọ́ bá ti gbẹ̀yìn yọ kó lè máa fi yẹn track èmi àbí kọ́ lè mọ̀ pé transaction wáyé láàrin èmi àti ẹ wá yẹn lẹ̀ ẹ mi ọmọ tó já ó wàá máa rí ẹ já lọ wà láyé sójú gbọ́ ó ṣe kò ní bàjẹ́.
Aṣọ ọmọ ọgbọ́n ọmọ ọgbọ́n jáde ẹ bó ṣe wà ẹ ó ti yẹ. Já máa lọ tiwa. Jáde létà orí ẹ wà ń bẹ̀.
Julia. Ṣé torí textbooks lásán ló yẹ kó àdúró owó yẹn lẹ̀? Torí ogun tó fẹ́ jà, ó dẹ̀ fi pé kò pọ̀ jù.
Òyìnbó ní use what you have to get what you need.
Oh really?
Èmi fi owó fi get oògùn tí mo fẹ́ jà ni.
Huh, really?
Yes, are you coming with me?
Wá, kí nìyẹn fẹ́ dà fún ẹ náà? Kí ló fẹ́ rí gbà nu gbogbo nǹkan tó ń ṣe yìí?
Ṣé bí mi àti Ẹlájọ wà? Wàá fojú ẹ̀rí nǹkan tó fẹ́ dà fún mi. Are you coming or not?
Ẹni fúrúgbìn lómi àká.
Ẹ máa wo àpò yín, tẹ́ bá fi nǹkan kan àbí ẹ gbàgbé nǹkan kan sí àpò yín, kí ẹ yọ, kí ẹ submit ẹ fún mi nísìnyí. You check your pockets so that you don't mistakenly, okay, you already have. I don't want any cheating in this examination, so unless you have one already. Okay. Ojú sí yẹn.
Owó ló tún dé sí. Pẹ́sọ̀ ẹ̀ tún jábọ́. Ìlú a má jẹ́ kí ìwọ náà jábọ́ o. Are you sure you are okay?
I'm just recovering, sir.
You are just recovering. I see. Ah. Ṣé kí ni question paper ẹ answer sheet ni ó ń kọ́ nǹkan sí? Mo sọ answer sheet ni kò kọ́ sí. Nonsense. Hey, what? This one. Ah. Oya, máa mú fóònù yẹn. Máa mú, máa mú, máa mú. Nonsense. You face your front. Hey, hey, máa tún sọ̀rọ̀. Tí bá tún gba ṣé ìwọ mo bá sọ̀rọ̀ ni.
Ẹ nígbà tó bá rántí.
So what do you want to do now? You need another pen. Who else in this place have another pen there?
Èmi ní o.
Oní
Ẹ bọ̀ ẹ máa rẹ́ǹtì ẹ̀ fún ni.
rẹ́ǹtì ẹ̀ fún.
Ẹ ó sọ̀rọ̀ ẹni mi ò mọ̀ yẹ́ rí.
Ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ ìnáwó lè yálé. Ẹ wàá ya tó bá ti ṣe tán ẹ̀ máa ríra tó bá ṣe tán.
Ẹ mọ yàyà Débòrà.
Ó yá mú jáde, mú jáde.
Ẹ fi mí lẹ̀ jàre.
Ah ah.
Àánú máa rẹ́ǹtì ẹ̀.
Mo sọ pé ó máa fún ẹ tó bá máa ríra tó bá ṣe tán. Ah ah.
Owó dà.
Ohun iṣu ṣe fún mi wọ́n rojọ́ rẹ̀ fún yan o. Ohun àgbàdo ṣe fún mi wọ́n rojọ́ rẹ̀ fẹ́ kọ yangan. Ohun kú ṣe fún mi wọ́n rojọ́ rẹ̀ fọ́láwọn ọba. Ikú pagbe bí ẹni ò dárò o. Àlùkò pa.
Kábíyèsí o, ẹ dákun ẹ má bínú.
Ooo, kí ni gbogbo àdàdo òṣì gan-an? Ah, látọ̀kọ́ tí mo ti ń ṣe wàhálà tẹ̀sí gẹ́ẹ̀tì kan tí mò ń ka yìí, kí ni gbogbo eléyìí náà?
Bọ̀ kí ni problem ẹ̀? Ṣé o ò lè ká sínú nàbí ò láriwo òṣì?
Ọ̀gbẹ́ni lọ mú plot ẹ síbòmí jọ, kí ni?
Jọjọjọjọ, excuse me.
Ìyá wo bá ṣe ṣe bí wèrè wo ni wèrè báyìí?
Kí n ti yín, let them be.
Oh please, lè fi yàtọ̀ síra yín náà.
Ah, you guys have a big problem.
Ẹ gbà mí o. Wèrèrè o, kí ni gbogbo rádà ilé ìgbọ̀nà torí Ọlọ́run?
Kò dẹ̀ take it easy.
Ó ga báyìí o, kó lọ́ máa káwọn ọlẹ́ṣẹ́ báyìí sọ yín di wèrè. Ìwọ wà mí báyìí sìn, òun ṣe wèrè, ìwọ ń ṣe wèrè, ìwọ tí wọ́n ń ṣe wèrè tiẹ̀ ń bí. Wèrè tútù fáwọn àdìjà báyìí sìn.
Ṣé ìwọ ò mọ̀ pé wèrè náà fi ń ṣiṣẹ́ tíátà ni?
Wèrè ni o.
Ṣé ó ráwọn tó ń ṣe tíátà gangan? Wèrè náà ti bọ̀. A ní ká ṣe wèrè tá a fẹ́ ṣe níbà ká gba máàkì wa. Àmọ́ wọ́n rọra ṣe wèrè MTL o.
Wàhálà máa ti wà o. There is serious problem.
Problem bíi ti báwo?
Serious problem ló wà nílẹ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ rí ẹ ládùmí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Tó bá dàdmí, wàá mọ nǹkan tó ṣe.
Yes! Wọ́n ló fẹ́ ríyàn ní admin, gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní panic. Kí ló ṣẹlẹ̀? Ṣé tí problem bá wà nìkan náà máa ń ní wọ́n ń pè yàn ní admin?
Jẹ́ màmá, jẹ́ ká lọ sí admin.
Èmi ò sọ pé mo ò tẹ́lẹ̀ bó ti.
Níṣó jẹ́ ń tẹ̀lé ẹ, níṣó níṣó máa tẹ̀lé ẹ.
Ah, Ọlọ́run ṣeun. Post ti clear báyìí. Ohun ṣúṣe fún mi wọ́n rojọ́ rẹ̀ fún
Kí ló ṣe ẹ́? Kí ló ń bú ẹ lẹ́yìn? Ṣé nǹkan ẹ̀rín ló ṣẹlẹ̀ mẹ́yẹn sí?
Ẹ ṣé kí n má rẹ́rìn ni? Ah, kí ló ṣẹlẹ̀ gan? Òun ké. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé ẹni tó bá jù ní lọ, ó lè jù nínú ni?
Wo ẹni tí wọn bá kán lé ìta lọ ti ń kọ́ Ìwọ gan pàápàá bí a kò lọ jókòó sọ́dọ̀ máa bọ̀ já lọ sọ́dọ̀ kábíyèsí.
Jẹ́ kó mọ̀. Kábíyèsí! Olórí! Olórí ní pé ká olórí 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 pé ká ṣe
Ṣáwọn ilé lọ
Ẹjọ́ Ẹjọ́ ibo náà ti káwọn wèrè wá.
Julia.
Wọ́n lọ sùkúl.
Ọ̀gbẹ́ni, kí ló dé? Kí ni gbogbo ariwo òṣì tó ń pa tó ń constitute nuisance gbogbo inú ọgbà? Kí ni problem ẹ̀ gan-an?
Kí ló kọrin bẹ́ẹ̀? Ṣé kí n má kọrin ní abẹ́nu mo fi kọrin? Ó dẹ̀ ń complain, ó ń sọ̀rọ̀. Ẹ dúró náà. Ṣé bí mo ti sọ fún ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀, mo ní ẹni tó bá jù ní lọ, ó lè jù nínú dánúdánù.
Ṣọ́rọ̀ ní tó ń sọ lẹ́nu yìí. Àti Julia àti Jemima, ọ̀rẹ́ mi làwọn méjèèjì. Mi ò lọ́ta, mi ò lọ́rẹ̀ẹ́, gbogbo wọn lèmi bá ṣe. Because wọn amórísì tí rẹ̀ ṣe ń dùn sí nǹkan ọ̀bàjẹ́. Ó ga o.
Kí ló máa sọ tẹ́lẹ̀? Ọlọ́tẹ̀ nìyí. A ti mọ oru yín, ọ̀jẹ̀ ńlẹ̀ orò, jẹ́ ńlẹ̀ ogun. Ìwọ la bá ń bẹ̀. Miss Alábòsí number one.
Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ?
Ẹ pẹ̀lẹ́, my sister o.
Torí mi mọ nǹkan tó ń ṣe gbogbo eléyìí fún. O ò need gbogbo eléyìí. Julia tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó kúkú close mọ́ tó mi. Because mo understand gbogbo ìwà tó ń wù yìí. The fact that pé a jọ ń bára wa ṣọ̀rẹ́ yẹn ò mean pé ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ó yẹ ká má bára wa sòótọ́ ọ̀rọ̀ nígbà míì. No, o ò need ẹ̀ rárá rárá ni. Ah ah.
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mọ̀.
Ó dẹ̀ ń yọ ọmọlàkejì ẹ báyìí.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, die hard fan Julia lèmi. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nibọ̀dì lè ṣe sí.
I just imagine.
Lọ, ìgbà yẹn, àárín ọ̀tá mo wà.
Ó ti ṣe o. Ẹ bá mi. Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o.
Bẹ́ẹ̀ yóò lójú tì ṣá.
Bó ṣe ń ṣe.
Mo ti regret pé mo mọ̀ ẹ́ rí.
Ẹni fúrúgbìn.
Sọ fún mi pé o mọ nǹkan kan nípa ìròyìn tó ń lọ nínú ọgbà yìí lórí ọ̀rọ̀ Jemima.
Ah, calm down now, calm down now. Dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo táwọn èèyàn bá gbọ́n nǹkan, kí ló ṣẹlẹ̀?
Aṣọ mọ̀ wípé ọmọ yẹn wọ́n máa rusticate ẹ̀. Ìwọ ó lò mí láti gé olóore mi jẹ. Mo mọ́rú yín. Mo mọ̀ nǹkan tó bá ṣe fún mi.
Padà! Ah, sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ̀. Yes, sọ pé mistake ni. Èmi gan mọ nǹkan tó ṣe fún ẹ. Àwọn tó máa sanwó ẹ̀mí ẹ̀ fún ẹ.
Èmi
Àwọn tẹ́ pé tí ìyá aláyẹ̀ ẹ̀ bá rí wọn gan sáwo. Ibi ló máa pa ẹ́ síbẹ̀ ló máa sọ ẹ́ after 3 days. Gbàgbé àwọn tó ti rú rí.
Jumia Jumia àbí Juliana.
Ẹni fúrúgbìn.
Èmi èmi
Àìsàn tó ṣí bíánù.
Lómi àká.
ah èmi
Èmi gan lè pa ẹ̀ bá kọ́kọ́ fi mọ́tò pa ìyá ẹ̀ dànù, máa sọ ẹ sínú omi. Má lọ tíkẹ́ẹ̀tì ayé ẹ̀.
ah èmi.
Èrè ẹ̀ṣẹ̀.
Orí ẹ̀ tí òpin yẹn á pé.
Okay.
Yeah. Èrè ẹ̀ṣẹ̀.
Àmín, àmín, àmín. Ó ṣé Wálé. Ó dàbọ̀.
Ọkọ mi, báwo ló ṣe wá ṣẹlẹ̀?
Màámi, kò yé mi náà. Wọ́n kàn déédéé pè mí pé wọ́n need mi ládùmí. Ìgbà tí mo dẹ̀ máa débẹ̀, wọ́n ní pé wọ́n bá ìwé pélébé mi nínú examination booklet mi. Mi mọ bó ṣe débẹ̀.
Àmọ́ nígbà tó ní kò yé ẹ, báwo ni ìwé ẹ ṣe wà nínú ibi tó ti rí ìwé tí ò yẹ kán rí? Báwo ló ṣe débẹ̀?
Ṣé rí jọ́tà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Mo ti wá wá wá. Gbogbo ìgbà tí mo prepare fún exam kí n tiẹ̀ lè rí nǹkan kà tó láwọn nǹkan tí mo jot síbẹ̀, mi ò rí. Ẹ́ bó ṣe débẹ̀ ò tiẹ̀ yé mi.
Wo, fi ọkàn ara ẹ balẹ̀. Má gbẹ̀mí ara ẹ lọ́kàn sókè o. Tó bá ti di àárọ̀ ọ̀la, máa lọ rí pásítọ̀.
Màámi, ìjáfara léwu o. Torí tó bá fi lè pè mí pé kí n wá lọ face panel, ha, àfàìmọ̀ kó má jẹ́ pé gbogbo wàhálà àtọdún 4 sẹ́yìn kó má lọ já sásán o.
Ah, ẹlẹ́dàá mi kọ̀. Orí mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí wàhálà jẹ́ sásán. Òbí, fi ọkàn ẹ balẹ̀. Tèmi yé mi o. Tèmi yé mi. Ọlọ́run ní jẹ́. Orí mi ò kò ní burú.
You can never eat your cake and have it.
Hello, pastor.
Oh. Ooh, ooh, ooh. Ooh, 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 eh. Ooh, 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 eh. Ooh, ooh,
Nígbà wo ni èmi máa wá ya àwọn àwòrán tèmi o?
When the ocean and the sea mix, then I will be ready for you.
Kí ló mean by that? Eh? Irú ọ̀rọ̀ wo nìyẹn pé that will be when the ocean and the sea mix?
I don't know, maybe you have little time to understand what your problem really is. Are you dull? Can you think at all? No. Mi mọ nǹkan tó ń jẹ́ kó rò bóyá mo lè ever ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. No. Mo ti gbé ẹ wò, mo ti rí ẹ. O ti fẹ́rẹ̀ ẹ hàn gbogbo èèyàn, kì í ṣèmi nìkan. So from that, O ò lè ever jẹ́ irú ẹni tí mo lè ever fẹ́ láéláé. Ṣé gbogbo àwọn tó ń bú yẹn náà kì í ṣe pé wọ́n jẹ́ ọ̀gọ̀ àbí bẹ́ẹ̀ ni pé wọ́n orí wọn ò pé? No. Wọ́n kàn ń wò ẹ́ ni. Wọ́n máa ṣe bí ẹni pé ìwọ nìkan ló kó gbogbo èèyàn jọ. Meanwhile, we know your background. Àwa fúnra wa mọ ibi tó ti wá. A mọ level tó wọ̀n láti ibi tó ti wá. Kò sí anybody tó jọ ẹ́ lójú, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó lè ránjú mọ́. Too bad of you. And listen, mo understand the signal, mo understand message ẹ dada, but not for me, because I don't have interest in you. You are too rude. Gbéraga yẹn ti pọ̀ jù. Irú wa kọ́ ló lè fẹ́, okay? Ẹni tó níwà rẹ̀lẹ̀, tó responsible, tó mọ ohun tó ń ṣe good. Irú àwọn táwa ń fẹ́ nìyẹn. I'm so sorry. Well, omi tó ń wọ èmo ti sanwó ẹ̀, tó bá ní interest láti mú, no problem.
Ìfẹ́ ìfẹ́ ń dà mí lórúkọ ni. Call me super D, yo. Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me pop my heart, pop my soul. Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me pop my heart, pop my soul.
Àmín Jésù. Àmín Jésù.
Let me tell you how much.
Tó bá máa fi di ọ̀la, ó máa pé ọjọ́ 3 tí a ti ń fi àdúrà ìjagun sí omi yẹn. Ẹ ó padà wá gbé omi yẹn. Tẹ́ bá wá gbé délé, ẹ fún ọmọ yẹn, ẹ máa fún un, ẹ máa bu díẹ̀ sínú omi tí ó fi ń wẹ̀.
Kó bù sínú omi rẹ̀.
Ẹ kó bù sínú omi ìwẹ̀.
Okay, sir.
Ó dá mi lójú wípé ìyanu máa ṣẹlẹ̀.
Àmín, àmín.
Ogun àkóbá àdàbà Ọlọ́run máa ṣẹ́gun ẹ̀ fún. Torí pé a fi hàn mí wípé wọ́n kóbá nílé ìwé ni. Ṣùgbọ́n agbára Ọlọ́run ò yípo padà.
Àmín lórúkọ Jésù.
Agbára náà Ọlọ́run tó yọ Dáníẹ́lì kúrò nínú ihò kìnìún, agbára náà sì wà síbẹ̀síbẹ̀. Ọlọ́run náà ò yípo padà, ó sì máa rí bẹ́ẹ̀ fóun náà.
Àmín.
So ẹ fọkàn yín balẹ̀, ẹ fi ìgbàgbọ́ gbé, Ọlọ́run á ṣẹ́gun náà, ìyanu á ṣẹlẹ̀.
Àmín Jésù. Àmín, àmín.
Madam, the other time tẹ wá síbí, ìkan nínú àwọn brother mi, àwọn brother wa ní church, wọ́n ní face yín familiar.
Yes, sir.
Wọ́n ló dàbẹ̀ pé òun mọ̀ yín bí kan. Ṣé kò sí nínú prayer ní church lọ́wọ́? Ẹ jẹ́ kí n try. Brother John! Brother John!
Yes, Daddy.
Okay, ah, ọ̀tọ̀ wà nítòsí.
Ẹ rọra sà.
Báwo lè tó àdúrà bí?
Ó ń lọ sir, ó ń lọ sir.
Madam, Brother John tí wọ́n ní wọ́n mọ̀ yín. Brother John, madam tẹ lójú wọn familiar àwọn náà ni.
Ẹ rọra sà kò máa.
Yes, ma.
Ẹ jẹ́ má bínú sà o. Ibo ni ẹ ti mọ ojú ìrè?
Yes, ma. Mi ò bẹ́ ti gbé sáìdì Ìlàjẹ yẹn rí ma.
Ìlàjẹ. Rárá.
Ajégúnlẹ̀ ńkọ́ ma?
Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀. Ah, bẹ́ẹ̀ni, àwọn ti pẹ́. Àwọn ti pẹ́ Ajégúnlẹ̀ bẹ́ẹ̀ni.
Èmi náà sì kéré ńgbà yẹn. Ẹ̀yin ni ìyàwó bàbá Ìjẹ̀bú.
Ah, bẹ́ẹ̀ni, ọkọ mi nìyẹn. Ọkọ mi nìyẹn. Bẹ́ẹ̀ni, ọkọ mi ni.
God is great.
Ah, ṣé mo wá ní?
Bàbá Ìjẹ̀bú yẹn, àwọn ni wọ́n bá ń kú ìwà mọ́tò ńgbà yẹn. Bẹ́ẹ̀ni.
Ṣé rí i pé omi lè yàn báyìí?
So ọjọ́ kan wá wà, àwa jọ travel, ilẹ̀ ṣú, ọ̀dọ̀ yín la wá sùn sí, wọ́n kó wa sọ́dọ̀ yín gbà yẹn. Ẹ take care wa gan, ẹ dáná fún wa, ẹ ṣe everything fún wa. So last time tí a wá sí church wa, máa sọ fún daddy pé mo mojú mọ́mì yẹn, pé kó bá mi sọ fún yín.
Iṣẹ́ Ọlọ́run máa tóbi o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí pé ẹ̀yin ni àbúrò ọ̀gá ọkọ mi tó ń ṣe àgbà wa mọ́tò lọ́dọ̀ wọn gbà yẹn.
Èmi gangan ni mà. Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ah, kábíyèsí o. Iṣẹ́ Ọlọ́run máa tóbi o.
Ṣé wá rí i pé
Ẹ jọ̀ọ́ má bínú, pásítọ̀ má bínú. Ìyàwó ọkùnrin tí ọkọ mi ń wà yẹn, àwọn ńkọ́, ẹ jọ̀ọ́ ibo náà wà?
Kò tí ì pẹ́ tó ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà.
Jesus, ẹ̀mí pé madam ti wà ní Nàìjíríà tàwa yìí.
Wọ́n ti wà round Dubai mà.
Ah, God is great o.
God is great. Ẹ pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi sá pé mo gba àkókò yín, daddy. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Ẹ̀mí ń pè mí mà.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rí yín.
Ẹ lè rí mi mà.
Ẹ ṣé, ẹ ṣé pásítọ̀, ẹ ṣé, ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí yín.
Okay, no problem. I take care.
Sir, mi ò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí wọ́n fi kàn mí yìí. Eh? I'm a law-abiding student with a very. Àmín, àmín sir. Okay, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Hello, olùṣọ́. Ah, ẹ rọra sà. Bẹ́ẹ̀ ni. Òun náà níwájú mi. Ó ti wà ń bí. Ok sà. Ẹ fọkànbalẹ̀, máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ní kó lò. Máa ṣàlàyé gbogbo ẹ̀ fún un. Ṣé ti gbọ́ sà? Ẹ ṣé gan ni. Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ máa ṣàgbára dọ̀tun. Ó dàbọ̀ sà. Ó gbà lọ́wọ́ mi.
Wọ́n ti ẹ̀ ránṣẹ́ sí mi. Wọ́n ní next week ni màá face panel.
Wo ọkọ mi, fi ọkàn ara ẹ balẹ̀. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò ní gbà. Ṣó yẹ? Ṣó rí omi tó wà lọ́wọ́ ẹ̀? Ìwọ rí dájú pé o lò ó gẹ́gẹ́ bí n bá ṣe ní kó lò. Pé o fẹ́ wẹ̀ lálẹ́ ni, wàá bù mọ́nú omi tó fẹ́ fi wẹ̀. Tó bá tún dàárọ̀ náà, wàá tún bu díẹ̀ sínú ẹ̀, wàá fi wẹ̀. Wàá gbàdúrà sí i. Ó dá mi lójú wípé tó bá máa fi padà délé ìwé yín, ọkọ mi, wàá bá ojú rere Ọlọ́run pàdé ńbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò kàn tí ẹ gbàbí kankan yé mi ni. Màámi, kí nìdí tó fi jẹ́ pé ìgbà tó kù dẹ̀dẹ̀ kí n ṣe tán ní gbogbo wàhálà ìwà dìde? Ọlọ́run ṣàánú mi.
Má ronú bẹ́ẹ̀, ọmọdé ń ṣe é. Ṣé ìwọ mọ nǹkan tó lọ́run fi ṣe ni? Tí irú nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀? Ó ò mọ̀, èmi gan pàápàá mi ò mọ̀. Kò sẹ́ni kankan tó mọ ohun tó ṣẹlẹ̀. Ah ah, ṣé ò ní gbàgbọ́ inú omi tó gbé dání ni? Ẹ́ má ṣe iyèméjì o. Ṣé o gbọ́ mi? Mo pé mi níbi kankan, àbọ̀dọ̀ Ọlọ́run ọba. Ẹ́ bóyá gbé wọn, gbé wọn, gbé wọn.
Ẹ̀yin ni kẹ́ ẹ wá jọ. Kẹ́ bá mi sọ fáwọn ọ̀gá yín pé kán ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ́ mo bẹ̀ yín ní ẹ jọ̀ọ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Thanks. Okay, bye. Bye.
Mom, mo fẹ́ máa lọ.
All right, sweetheart.
Are you okay?
I'm okay. I'm okay. Ojoojúmọ́ kọ́ lọ́dún, sweetheart.
Ẹ wò mọ́mì, ojoojúmọ́ lọ́dún. Ẹ ní láti wà happy all the time. Eh? Because àwọn doctors gan advice wípé ó dáa kí èèyàn máa smile almost every time. Ó máa help. Ẹ wo, ẹ jẹ́ kí n tiẹ̀ fún yín gist. Ó fẹ́ rusticate sí ọ̀rẹ́ mi kan. Mommy, are you okay?
Julia.
Yes, mommy.
Julia. Customs to seize four out of the containers tó ń bá mi gbẹ́rù bọ̀.
What?
Four. So if I'm not smiling, I have my reasons.
Wow.
Pátápátá là ń fojú. Kúmọkúmọ là dẹ́tẹ̀.
Ilé ìwé ẹ̀, àánú jẹ́ kó ọmọ mi rí.
Jésù, Olúwa ṣàánú fún mi lórí ọkọ mi.
Lórúkọ àánú fún ọmọ mi rí. Olúwa jẹ́ ọmọ mi rí.
Olúwa jẹ́ ránú gbà.
Lórúkọ Jésù. Ọlọ́run alágbára, àánú kò dìde fọmọ mi.
Jẹ́ ránú rẹ̀ gbà Olúwa. Olúwa jẹ́ ránú rẹ̀ gbà ní orúkọ Jésù. Ọba láàánú ni ọ́.
Ilé ìwé ẹ̀ jẹ́ kó fàánú gbé dìde.
Olúwa jẹ́ ránú rẹ̀ gbà ní orúkọ Jésù.
Olúwa ṣàánú mi.
Olúwa má jẹ́ kọ́kọ́ mi já sásán ní orúkọ
Ìrìn àjò ọdún 4. Olúwa má jò já sásán.
Jésù. Má jẹ́ kí wàhálà mi já sásán.
Ìrìn àjò ọdún 4 lórí ọmọ mi nílé ìwé.
Olúwa wá ṣíjú àánú rẹ̀ wò mí Olúwa lórí ọkọ mi, mi,
Olúwa má jò já sásán.
Olúwa ṣàánú fún mi.
Ẹ̀mí mímọ́, ṣàánú mi.
Ọba aláàánú ni Olúwa.
Ìwọ ni mo gbọ́kànlé, mi ò níyàn kankan.
Olúwa bójú àánú rẹ wò mí. Ní orúkọ Jésù.
Ṣàánú mi, má jẹ́ kójú tì mí.
Àánú rẹ ni mò ń fẹ́, Olúwa ṣàánú fún mi, Olúwa.
Olúwa, gbá àánú dìde sí mi nílé ìwé ọmọ mi.
Ní orúkọ Jésù, má jẹ́ kán rusticate mi, má jẹ́ kán lé mi kúrò nílé ìwé Ọlọ́run.
Jẹ́ kó rà àánú gbà ní gbogbo ọ̀nà. Olúwa, jọ̀ọ́ ṣe iṣẹ́.
Olúwa Ọlọ́run alágbára.
Jésù Olúwa wa.
Àmín.
Wo ọkọ mi, wá jẹ́ ká sọ fún Ọlọ́run pé bó ṣe fẹ́ lọ face panel nílé ìwé yín, kí Ọlọ́run lọ dúró dè ẹ́ síbẹ̀. Gbogbo nǹkan yòówù tí wọ́n bá sọ fún ẹ, tó bá débẹ̀, àánú ni kí wọ́n máa fi bá ẹ sọ̀rọ̀. Kó máa bá àánú pàdé níbẹ̀, nítorí àní ẹnì kankan àfọ Ọlọ́run ọba. Ọlọ́run náà la dẹ̀ máa ké pè, tí mo dẹ̀ dájú pé tí mo gbàgbọ́ pé ó máa dá wa lóhùn. Pé tó bá débẹ̀, kí gbogbo wọn ṣíjú àánú wẹ̀. Ó yá, jẹ́ ká gbóhùn àdúrà sókè.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ní orúkọ Jésù. Ọlọ́run mi, Ọlọ́run, ìwọ nìkan ni mo ní.
Olúwa Ọlọ́run alágbára. Olúwa ọba aláàánú ni Olúwa wá ṣàánú fún mi, Olúwa.
Mi ò lẹ́nì kankan lẹ́yìn ẹ.
Lórí ọ̀rọ̀ yìí, Olúwa. Olúwa ṣàánú fún mi, Olúwa.
Má jẹ́ kójú tì mí.
Olúwa sọ òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀, Olúwa.
Bọ́mọ mi ṣe ń lọ sílé ìwé láti lọ fèsì àwọn olùkọ́ ẹ̀, ìwọ Ọlọ́run, jẹ́ kó bá àánú pàdé ńbẹ̀.
Bí mo ṣe fẹ́ lọ face panel yìí, ní orúkọ Jésù, jẹ́ n bójú rere àánú rẹ pàdé, Olúwa. Olúwa Ọlọ́run alágbára, kí n tó débẹ̀, Olúwa tẹ́lẹ̀ dè mí, Olúwa.
Lọ bá mi kalẹ̀ dé ńbẹ̀ kó tó dé.
Pẹ̀lú gbogbo atótónu tá ti ń ṣe látàárọ̀, ṣé ẹ lè fún mi ní àwọn àpẹẹrẹ oríṣiríṣi?
Kí ni kí là bá bọ ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe là bá bọ ká fòrìṣà sílẹ̀. Tá a bá bọ ìṣẹ̀ṣe, agbẹnijòrìṣà lọ. Ìṣẹ̀ṣe là bá bọ ká fòrìṣà sílẹ̀. Kí ni ìṣẹ̀ṣe? Ìyá ẹni, bàbá ẹni ni ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe là bá bọ ká fòrìṣà sílẹ̀.
Ẹ ò Bídèmí, fún wa ní àpẹẹrẹ kan. Lórí nǹkan tá à ń sọ níbí báyìí. Èèyàn kan ti fún wa ní àpẹẹrẹ, mo fẹ́ gbọ́ tọ̀dọ̀ ẹ̀. Mo ń gbọ́ ẹ̀.
Ṣọlá pọ̀ tí kò bá mi báyìí. Mo kó báyìí, mi àti ẹ̀kọ́ lọ́jọ́ sọ̀rọ̀ bá mi.
Ẹ mo ń gbọ́ ẹ̀.
Oríṣi no ìṣẹ̀ṣe.
O ò lè mọ̀. Kò lè yí ẹ̀, o ò lè mọ̀. Àwọn òbí yín dẹ̀ máa sọ pé àwọn ti ń san owó skul bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ̀ rẹ́lẹ̀ náà Dẹ́bì, ó bó ṣe rí, ó máa tí gbogbo ẹ̀ síta ni, àfi bí kò fẹ́ lọ tajà. Ẹ wo bẹ́ẹ̀ méjèèjì ṣe rí, ẹ wá jókòó, ẹ wá rojọ́, ó ṣe orí burúkú tá à ń kẹ́kọ̀ọ́ bíbà. Ó wà lára yín, ó bá yín lọ o. Ee, àkókò màmá sọ tiwa. Jẹ́ ká gbọ́ ẹ.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ èmi Ọmọlára, alóyin lóhùn apèdè àrà. Mo ní ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ìròyìn ńlá, ìròyìn kò ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ti tẹ́lẹ̀ yìí, ó máa kà màmá, ó máa gan tí ọ. Ìròyìn ìdíje ńlá Slay Queen tó ń bọ̀ lọ́wọ́. Àǹfààní tó wà nínú ìdíje ńlá yìí, brand ambassador fún ilé-iṣẹ́ aṣaralóge ńlá kan àti ẹ̀bùn owó tó tó ₦10 million.
Ẹ má gbọ́ yẹn, ìyẹn máa ṣe gbọ́ fún yín, etí yín máa nà. À ń kẹ́kọ̀ọ́ bíbá yìí látàárọ̀, wọn ò gbọ́, ó ti dọ̀rọ̀ slay slay, wọ́n gbọ́ àwọn slay queen, wọ́n á ṣe make up, make up of flicks, ó wà lára yín. Ẹ dákun, ṣé àwọn obìnrin nìkan ló wà ní kíláàsì yìí ni? Ẹ̀yin ọkùnrin náà, ẹ dá sí i. Okay.
Ǹjẹ́ mo ní mo dé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀, n ò ṣe bí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀bẹ̀rẹ̀ ìgbín tí ò bẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀, àìbẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀, bẹ̀bẹ̀rẹ̀ ìgbín bẹ̀rẹ̀ ìdígun.
Ṣé fẹ́ fi mí ṣẹ̀sín ni? Kí n tún wá kópa? Àbí ìgbà wo ni mo bọ́ lọ́wọ́ irọ́ ìjíwèé wò? Ó dàbẹ́ ni pé ti gbàgbé ni o. Ní 100 level, Julia comes the most beautiful. The same thing in 200 level and in 300 level. Kí n tún wá fira mi ṣẹ̀sín ìta gbangba again. Ah, mo sorry, mi ò ṣe.
Fi ohun àtijọ́ sẹ́yìn. Wo eléyìí yàtọ̀, gbogbo ọgbà yìí ló máa kópa.
Ọ̀rẹ́ mi, má fi ògo ẹ̀ pamọ́. Lóòótọ́ Julia lè máa ṣepò kínní, àmọ́ Ìgbà yẹn nìyẹn. O mọ nǹkan tọ́lọ́run ní fún ẹ. Ìwọ náà lè ṣepò kínní ní táìmù yìí.
Iṣẹ́ gan lè ti bẹ̀ jáde. Abó ti gbàgbé pé nǹkan tá a fẹ́ ṣe yìí, nǹkan ńlá tó fẹ́jú gidi ni. Àbí o ti tọ́jú iṣẹ́ pamọ́ tó máa ṣe lẹ́yìn tó bá kàwé tán?
Hello, mọ́mì.
Ó máa try ẹ̀ náà nìyẹn. Kò sí nǹkan tí ò possible.
Èmi ò tiẹ̀ rí sí kó máa yọrin fara òun ò ṣe, òun ò ṣe. A máa fọ́ ọ̀sẹ̀ ni ó máa ṣe. Gbogbo pálapàla tó ń sọ yẹn kò kán èmi, á ṣe.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ní láti take it easy o. Torí ẹni tára ẹ̀ dá pé gan-an kò ṣe half of the wahala tẹ́ ẹ̀ ń ṣe yìí o.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Ẹ take it easy.
Ẹ ṣé mọ́mì. Ṣé iná mọ̀ wípé ọjọ́ ikú báyìí lọ́jọ́ ìsinmi?
Àmọ́ èmi ò wá rí kú lójú sí yín yìí o.
Ah.
Kò sí kú lójú yín rárá torí ẹ̀ka yín ló ṣe yọ̀tọ̀ mi yọ̀tọ̀ mi bí tọmọ 16 year old yìí o. I'm telling you.
Ẹ̀ẹ́, ah, ah. Mọ́mì, ẹ̀yin náà ẹ yàtọ̀ sí látìgbà tí mo ti mọ̀ yín.
Really?
Bẹ́ẹ̀ ni, ojú yín ò change rárá, kò sí yàtọ̀ ńbẹ̀.
Ah, ojú eléyìí ò jẹ́ àgbà máa ti dé sójú eléyìí.
Bẹ́ẹ̀ ni bá mi. Ah, ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀, ṣé báwa là ń wò yín?
Eh, this is good.
Ẹ ra mà. Ẹ ra mà. Ah, báwo ni ọkọ mi?
Hey, Jen, how are you?
Báwo ni?
Mami.
Báwo ni ọkọ mi?
Mami.
Ẹ́,
Ẹ má sọ fún mi pé irọ́ lẹ̀ ń pa pé nǹkan ṣe yín o.
ọmọdé ń ṣe é. Tí mi ò bá sọ fún ẹ pé nǹkan ń ṣe mí, ṣé ìwọ máa sáré wá láti ilé ìwé tó ti wá nísìnyí láti wá wò mí? Dá mi lóhùn. Lóòótọ́, nǹkan tó ń ṣe mí kò tó kí n pè ẹ́ pé kó máa bọ̀. Àmọ́ mo mọ̀ pé tí n bá sọ fún ẹ pé nǹkan ń ṣe mí, yóò ní wá ọkọ mi. Mo dẹ̀ ti miss ẹ, nǹkan tó jẹ́ kí n pè ẹ́ nìyẹn. Mo fẹ́ rójú ẹ láti jọ ẹ, ṣé wò ó miss mi ni? Ẹ́,
Èmi náà miss yín. Mo miss yín gan-an ni. But wàhálà àwọn olùkọ́ wa yìí pọ̀ gan-an. Most especially time tí mo wà yìí, ẹ wò, assignment lọ bẹ́ẹ̀rẹ̀bẹ̀ ni. Presentations lọ́tún àti lósì tí a dẹ̀ gbọ́dọ̀ miss ìkankan nínú ẹ̀. Ṣé mo pé final year ni mo wà? Ẹ̀mí ṣe tí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
ó yé mi ọkọ mi. Ọkọ mi, ọ̀rọ̀ ẹ yé mi dáadáa. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé nǹkan táwọn olùkọ́ yín ń ṣe fún àǹfààní ara yín náà ni. Ẹ́, wọn ò ṣe nítorí nǹkan míì kó lè dáa fún yín náà ṣe ń ṣe. Ṣó ti gbọ́ ọkọ mi? Má rò rárá o, ìwé ẹ̀ gangan ni kò fojú sí. Ṣó gbọ́ ọkọ mi? Ó tiẹ̀ kí aláàánú mi tó jókòó, àbí?
Aláàánú.
Bẹ́ẹ̀ ni ọkọ mi, aláàánú mi ni. Sórí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí nǹkan ń bọ́ sí fún wa lọ́tùn lósì, ọpẹ́lọpẹ́ màdàmú tó jókòó yìí ni. Bẹ́ẹ̀ ni, àwọn náà fún mi lówó tí mò ń rí náà. Gbogbo bí mo ṣe ń send owó sí ẹ ní school, ọpẹ́lọpẹ́ wọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Kódà èyí tó bá mi lẹ́nu ẹ̀ tí mò ń jẹ lọ́wọ́ yìí, bí wọ́n ṣe dé báyìí àwọn náà fún mi lówó pé kí n lọ dáná sílé, kí n rán oúnjẹ sílé, kí n sebẹ̀. Òun ni mo fi ń jẹun yìí. Kò sí nǹkan tá a fẹ́ nu ilé yìí tí wọ́n ń ṣe fún wa. Ọlá wọn, ọlá Ọlọ́run ni mo fi ń mẹ́nu ilé yìí. Pàápàá jùlọ, ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ nílé ìwé rẹ láìpẹ́ yìí tí àwọn abáṣe fẹ́ gbégbà, àwọn nǹkan kan lọ́lọ́run rán sí wa láti bá wa yanjú kéèsì náà. Ṣé o ti wá rí i pé aláàánú mi ni wọ́n?
Oh, ẹ ṣé mọ́mí, ẹ ṣé.
Kí wọ́n dáadáa, kí wọ́n dáadáa.
Thank you, ma.
Jemima ni.
Bẹ́ẹ̀ ni, Jemima ni.
Jemima. Kò sí nǹkan kan. Mi mọ̀ pé ó ti dàgbà báyìí. As in, mi mọ̀ pé àgbàlagbà báyìí ni mọ́mí ẹ̀ ń sọ ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. I thought you were younger. Gbogbo tí mọ́mí ẹ̀ ń sọ̀rọ̀, I thought you were still younger than this.
Oye, oye
Jemima, oh. Màmá rí, ẹ jẹ́ kí n tètè máa lọ, àwọn máa pè yín, ẹ take care ara yín ṣe sí Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ ti ń lọ náà nìyẹn ni.
All right.
Ṣé tí wọ́n lọ?
Ẹ jẹ́ kí n máa lọ.
Ó dé, ẹ bá mi kílé ọmọ mi, ẹ bá mi káwọn ará lé o. Ẹ ṣègùn, ẹ kú ìtọ́jú wa máa o.
Mọ́mí, kí ló dé tí woman yẹn ń ké bẹ́ẹ̀ yẹn? Tọ́lẹ̀ ń yọ mí lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ṣé wọ́n mọ̀ mí bí kan tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọn ò mọ̀ ẹ́ bí kankan ọkọ mi. Torí tiwa gangan náà ṣe ń ké. Nítorí pé gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé wa pátápátá láti ìgbà tá a ti ń bọ̀, bí bàbá ẹ̀ ṣe kú ni mo ti ṣàlàyé fún wọn. Ìdí nìyí tó fi ń ké nígbà tó ń rí ẹ.
Sí kókó ń bọ̀, wọ́n wá ń ké fún wa.
Àbí?
Wọ́n nice gan ni.
Ó ṣe rí gangan ni. Wo gbàgbé pa yẹn, bóyá bá mi tọwọ́ bọ̀ wọ́n jáde jẹun. Ṣùgbọ́n ọkọ mi, ká wá bẹ̀rẹ̀ sí ní máa jẹ. Jemima,
Ma.
ìjọ́ wo gan-an lẹ fẹ́ sanwó tó lẹ fẹ́ san níléèwé yín?
Bí ọ̀sẹ̀ kan sí ìgbà tá a wà yìí.
Ó dáa. Àmọ́ ṣé lẹ́yìn tó fẹ́ san yìí, ṣé kò tún sí ìnáwó mi mọ́ for now?
Ọ̀, màámi, ìnáwó wà o. Ìnáwó tó tẹ̀ jẹ́ pé ìnáwó ńlá gidi gan ni. Torí ẹ̀ ni ò jẹ́ kí n mọ bí mo ṣe máa sọ fún yín.
Ọkọ mi, wá tiẹ̀ sì sọnù, àbí báwo? Wo, ọ̀rọ̀ ò lè tóbi tóbi títí títí ká wá fi ọ̀bẹ bù. Ẹnu báyìí náà la máa fi sọ. Ó yá, mo bọ̀.
Ẹ wò ó, a fẹ́ ṣe project kan ní school wa ni, and film ni. Ó involve a lot of money.
Bí èlò nìkan tó ń sọ ń pa ẹ̀?
Ká ṣáà sọ pé bí minimum of 200,000 bí èèyàn bá ṣe ní agbára sí ni.
200,000. Ah, ó pọ̀ díẹ̀ lóòótọ́ o. Ó pọ̀, ó pọ̀. Àmọ́ agbára Ọlọ́run á ká. Agbára Ọlọ́run á ká. Fi ọkàn ẹ balẹ̀.
Màámi, kò yé mi o. Ibo lẹ ti fẹ́ rí?
Wo ọkọ mi, Ọlọ́run ọba tó ń ṣe ọbẹ̀ ẹ̀ kò kúrò nídìí ẹ̀, ìwọ ṣáà fọkàn ẹ balẹ̀. Ẹ́ ṣé ọkọ mi, oúnjẹ tó gbé kaná ṣó ti jiná bí báwo?
Ó ti jiná.
Oh, yes. Thank you. Bí mo tẹ̀ ṣe máa bá gbogbo yín fẹ́ yín wọnú exam hall náà nìyẹn. Yes, you, Aunty Ramota. Ìwọ ẹni tá à ń pè tó tún wẹ̀yìn. Aunty Ramota, ìwọ, yes, you in blue.
Me?
Yes.
Sir, orúkọ mi ò kí ń ṣe Àǹtí Rámọ́tà, sir.
Olórúkọ òun ò kì í ṣe Aunty Ramota. Ṣé ìwọ mọ̀ wípé ẹni tó bá ti ń rojọ́ nígbà tí lecturer bá wà ní class, Aunty Ramota lórúkọ ẹ̀? Ẹjọ́ tó dẹ̀ ń rò náà ó lérè 2 marks nínú assessment ẹ̀. Àyè ṣì wà o, kí ló tí gbogbo yín dákẹ́? Ẹ sì lè rojọ́. You can talk. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ mọ́. Kí n tó máa lọ, ìròyìn pàjáwìrì kan ti jáde tó máa lu gbogbo yín láyà kù. Ẹ tún jókòó jó. Faculty ti gbé idán ìràwọ̀ kan jáde tí gbogbo yín tí ó bá fẹ́ graduate ní department yìí tó dẹ̀ gbọ́dọ̀ kópa níbẹ̀. Oníkálukú yín ẹ máa rí iṣẹ́ tẹ máa ṣe níbi pátákó ìwé ìròyìn tó wà níta. Ìdánwò yìí yóò wáyé ní ọjọ́ kìíní oṣù táwa yìí. No, kì í ṣe dandan. No at all. It's not important. Ẹni tó bá wù kó ṣe é, ẹni tó bá dẹ̀ wù kó má ṣe é, àmọ́ fún ariwo tí gbogbo yín pa yẹn, I am reducing 10 10 marks.
Ẹ sà, observation. Ẹni tí ó bá gbà tó 10 marks ń kọ́ báyìí.
Mo kí irú ẹni bẹ́ẹ̀ kú oríire.
Ẹ ìyẹn dákẹ́.
A jẹ́ pé onítọ̀hún ó jẹ gbèsè kún gbèsè nìyẹn. A máa bá yọ nínú exam ẹ̀, alẹ́ pọ̀ pẹ̀lú nǹkan tó bá gbà nínú assessment ẹ̀ tó máa fi pé 10 marks.
Not again, sir.
Thank you.
Ariwo kọ́.
Buhari sọ ṣáà ni.
Ariwo kọ́ ni ẹ torí bàkà mi ni máa ń kà mí. Ẹ wá, èmi fẹ́ advice yín ni. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá dẹ̀ wù yín kẹ́ má gbọ́. Ẹ mọ̀ pé Mr. Aribisala kò ń ṣeré rárá, àwí má tà ṣe ni. Nǹkan tó bá sọ pé òun máa ṣe ló máa ṣe. Tó bá wù yálà yà yín kò kàn mí. Ìyá mi kan ló rán yín wá, ẹ lè fẹ́ẹ̀lì kò káyé. Ẹ ọmọ ṣẹpẹtẹrì ẹ sì.
Ẹni tó mọ bẹ́ẹ̀ ló mọ̀ wé lọ́gbà díẹ̀.
Ọ̀rẹ́, kí ló ṣe ẹ́? Mo kàn ṣàkíyèsí pé o kò dákẹ́ rọ́rọ́, ò tiẹ̀ bá mi flow. Kí ló ṣẹlẹ̀? What happened?
Ṣé ọ̀rọ̀ mi ò tó rò ni? Eh? Competition ló ti wà around the corner eh? And mo ò tí ṣe photoshoot, mo ò tí ṣe anything. Àwọn tó kù wọ́n ti bẹ̀rẹ̀ sí ní post picture wọn káàkiri. Kí ló wá fẹ́ kí n ṣe? Kò sówó tí máa fi ṣe.
Ṣé nípa ti photoshoot ni? Mo ti sọ fún ẹ pé kó fọkàn ẹ balẹ̀. Fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan lórí ìyẹn. Ọlọ́run máa pèsè. Ó máa ṣe ń ṣe, fọkàn ẹ balẹ̀. Ah, Ọlọ́run máa pèsè. Mi láì bó tiẹ̀ ṣe ń ronú rárá. Mi láìkí ẹ o. Ah. Tàbá yìí sọ fún Ibrahim, ó yìí lè ṣe fún wa láì tí fún lówó. Kó tí ọgbọ́n mọ̀ nìyẹn. So mi láì bó ṣe ń ronú yìí. Mi láìkẹ́ kó máa ronú kinní.
Julia, kí ló fẹ́? I hope all is ready this time around. Hello, kí la rí gbọ́?
Ta ló ń bá sọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀?
Julia ló pè é.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ẹ ní láti gbọ́ gbogbo nonsense tó ń sọ. Ó ní ẹ pẹ́pẹ́ sí o, òun ni ìyáláyà gbogbo àwọn babes tó wà ní campus, so I just have to quit. Kinní kan pé mi ò lè win competition yìí. Tó bá rí àwọn oríṣiríṣi nǹkan tó tiẹ̀ sọ sí mi.
Kí wọ́n quit? Ó fọ́ níṣà, ó kàn ń threaten ẹ ní, kò sí nǹkan tó máa ṣe fún ẹ. O mọ tó ra nígbà ẹ, ìwọ àtìyẹn jọ ń compete, ó wá lò mọ nǹkan tó rà nígbà ẹ. Ó kàn ń threaten ẹ, kò sí nǹkan, fọkàn rẹ balẹ̀. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ jàre, Julia, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ jọ. Wo, èmi tiẹ̀ fẹ́ sáré dé studio nsìn. Ṣé o ti gbọ́? Màá rí ẹ later.
Okay.
All right then, take care.
Okay, wo, ẹ sáré dé class ṣùgbọ́n.
All right, all right.
Okay, ṣé.
Oh, hello there. Mo lè rí ẹ studio later ṣùgbọ́n. Okay. Pretty lady. How you doing there?
I'm fine, thank you.
I can see you're fine. So let me tell you, okay? You have all it takes to excel in this competition. And you know it. And that is why I am here to give you free photo shoot. Free photo shoot.
Thank you. But you are not the only photographer we have in this campus.
Orí yẹn sọ tó bá jẹ́ pé yẹn ni, but at the same time, o mọ̀ wípé kò sí ẹni náà láyé. Ibrahim ni bàbá ńlá kò bàbá gbogbo wọn. Everybody ló dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ah ah.
See, it is not about class or level or anything. It takes a lot of practice to excel in anything you do. And that is why tí mo fi wà bí. Though, one of the best university tó wà ní UK ni mo ti train. Ah, bóyá, I don't know, bóyá yẹn ló jẹ́ kí n stand out ju gbogbo àwọn tó kù lọ.
Ìyẹn náà pẹ̀lú.
But I am here to give you free photo shoot. Let's forget about that.
Can you just imagine? Àti kò fanlẹ̀ ifá ti ń ṣe. You can imagine. Sọ̀rọ̀ bí báyọ̀ dẹ̀ ti ń sáré ń brag UK kíní kan so. Gbà tó wá lọ sí UK yẹn ń kọ́, kí ni ká ṣe sí i? Ṣé gbogbo ọmọ olówó nìkan ló dájú nínú gbogbo nǹkan ni? Hey!
No.
Excuse me.
No, listen. Má misquote. Má twist it round. Mo kàn fẹ́ jẹ́ kó mọ bí ohun tí mo fẹ́ ṣe fún ẹ bó ṣe máa rí ni. Má rí mi bíi pé mò ń gbéraga. Please, please there.
Gbọ́wọ́ òṣì dànù kúrò lára mi. Sórí tí ọwọ́ ẹ̀ bá tún kàn mí lára, màá gbá ẹ lójú wo ya kọ ẹ.
Wàá gbá what?
Nonsense.
Ìgbà ṣe kí ni? Ah, ṣòtúrí ojú ti gbọ́. Tí ọmọbìnrin bá tiẹ̀ padà wá gbà fún ẹ, kẹjọ máa date ara yín. Bó ṣe máa máa gbá ẹ lójú káàkiri káàkiri àárín àwọn èèyàn ló sọ fún ẹ yẹn.
Ó ti yé mi.
Ah, Julia kẹ̀dẹ̀rẹ́, tó bá wọ ọmọbìnrin tá a sọ yìí, kò fọ́ lójú, kò yarọ, kò dé, ó dùn rí mọ́yàn.
Ó ti yé mi.
Ó ti yé ẹ. Ah, ẹ ó better.
Ó ti yé mi.
Ó better tó yí ẹ fúnra rẹ.
Ó ti yé mi.
Ah, ẹ.
Á gbà mí lójú.
Á gbà bàjẹ́, ọmọ kọ́ ni á gbà burúkú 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 jù.
Bó ṣe ṣe mí mi ò mọ̀.
Ó ti yé ẹ, inú mi dùn kó yé ẹ, ó padà yé ẹ.
It's killing me for my heart, for my soul. Bó ṣe ṣe mí mi ò mọ̀. Bó ṣe ṣe mí mi ò lè sọ. It's killing me for my heart.
Ah, no, entrance fee mi, in fact, gbogbo ẹrù mi pátápátá ló pé. Ẹ ṣé gan ni, I'm really, really very grateful. Ẹ no, wọn tẹ wá bọ́dà mi mọ́ o. Wọn bọ́dà mi mọ́ at all. Nígbà tẹ́ ti fọwọ́ sí, tẹ́ ti pè wọ́n, everything was settled on it. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, sir. Thank you very much. I appreciate you. Ẹ ṣé, mo dúpẹ́, sir. All right, bye, sir. Bye. Ẹ kú ìjókòó. Ẹ ṣé tẹ́ yọjú sí ẹ bọ́ lọ wo nǹkan tó gbé kaná. Kò dẹ̀ ṣe kíákíá, kò pẹ́ fún mi kó jiná torí máa fàlejò mi lóúnjẹ. Ẹ ṣé gan ni. Ẹ lọ sójú. Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo wá lẹ́rù yín?
Ah!
Ẹ́ ṣe ti rí yanjú?
Pátápátá Ọlọ́run ti gbogbo. In fact, bí pásítọ̀ ṣe sọ pé ó ṣe máa rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí.
Ah,
Wọ́n dá gbogbo ẹrù mi padà tí ò sí kankan tó miss.
hallelujah, hallelujah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ni,
Àdúrà ń gbà ń bẹ̀ yẹn o. Àdúrà ń gbà ń bẹ̀ gan ni. In fact, I'm so impressed.
bẹ́ẹ̀ ni.
I'm grateful.
Mummy, ṣé mo pé njọ́ tẹ́ wá sílé wa gbẹ̀yìn?
Ma.
Díẹ̀ ló kù kẹ́ jẹ́ ká ṣírí tú láyé àtọmọ yín. Ẹ fẹ́ dá nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ ni, mo wá wò pé ẹ gbà mí o. Lẹ́yìn tó jẹ́ pé ti sọ fún mi pé ẹ fẹ́ fi ọ̀rọ̀ yìí ṣe surprise fún òun àtẹ̀gbọ́n ẹ̀ nígbà tó bá parí iléèwé wọn ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń jọ yẹn. Kódà nígbà tẹ́ ẹ lọ tán, ṣe ló bẹ̀rẹ̀ sí ní lọ́ mi nífun tó ní ẹ mọ́mì tó wá yẹn o, ẹ báwo náà ṣe jẹ́ ẹ tí òun lọ kí wọn tó ń bẹ̀rẹ̀ sí ní ké nítorí tòun. Ṣe ni mo gbà ọmọ lẹ́nu. Mo ní, wọn ké nítorí tiẹ̀ o, nítorí ọ̀rọ̀ wa tí mo sọ fún wọn ló pa wọ́n ń gbé ńgbà tán rí ẹ pé kò ṣe torí tiẹ̀ náà ṣe ń ké rárá, òun ló ṣe gbójú kúrò ń bẹ̀ o. Wọ́n wò pé mọ́mì, ẹ máa ní sùúrù díẹ̀díẹ̀ o. Tẹ́ bá ti rọ ọmọ yìí, ẹ má máa jẹ́ kọ́kàn yín máa wà lọ́dọ̀ ẹ̀, ẹ máa ní sùúrù kí gbogbo ọ̀rọ̀ ilé níyanjú sí dáadáa.
Ẹ má bínú. Ẹ má bínú.
Pàápàá jùlọ nǹkan táyìn promise pé fẹ́ ṣe kẹ́ ẹ̀ lè rí ṣe nígbà yẹn.
Ẹ má bínú. Ẹ má bínú, but ẹ lè blame mi púpọ̀ jù. Hmm? I got carried away. Ṣé mo ọmọ téèyàn ti rò pé ó ti kú. Téèyàn wá rí tó wà hale and healthy bẹ́ẹ̀ yẹn. Just look so pretty. Ẹ wo ọjọ́ yẹn báyìí, ṣé dàbí pé kí n grab ẹ̀, kí n mú báyìí, kí n máa mú sábọ̀ nílé. Bó ṣe rí lára mi jọ yẹn ni kó jẹ́ pé orí ẹ̀yà mi báyìí ló máa sùn mọ́jú, kí n kó jẹ́ orí bẹ́ẹ̀dì mi lájọ máa wà ká jọ sùn, kó má dàbí kí n kàn máa wò báyìí, kí n máa wò títí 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 rẹ̀ máa fi mọ́.
Mọ́mì wa,
Bó ṣe rí lára mi jọ yẹn níwájú Ọlọ́run àti èèyàn nìyẹn. Ẹ yẹ kẹ́yìn náà mọ̀ mi ti ẹ̀ lè imagine bí mo ṣe feel on just seeing her. I was so excited, I was so happy. In fact, I'm so grateful. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
mọ́mì wa, ṣé ẹ̀ ń kánjú ni?
Mi kánjú.
Ọ̀dọ̀ yín náà sì lọmọ yín padà bọ̀ wá gbé e.
Àmì o,
Àbí ó lè dá mi lójú pé ní agbára Ọlọ́run ẹ̀dẹ̀ máa jẹ oúnjẹ ọmọ ìpẹ́, ẹ máa jẹ kúrò nígbà lọ́yìn wọ̀nyí pẹ́pẹ́.
Àmín o, àmín o, àmín o. Àmín Jésù. Àmín Jésù. Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà, ẹ ṣé mo dúpẹ́. Ẹ àwa tá a ṣẹ́kù sí la máa jókòó, la máa fẹ̀yìntì, la máa jẹ ọbẹ̀, la máa gbádùn ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run á bá wa wò wọ́n, àwa náà á dẹ̀ pẹ́ fún wọn, á lè sin wọn débi tẹ́rù ò ti ní bà wọ́n.
Àmín Jésù.
La máa gbádùn ẹ̀. Ẹ ṣé gan ni mo dúpẹ́.
Àmín, àmín.
Torí ẹ̀yin ló yẹ kí n dúpẹ́ fún.
Ah.
Ó yẹ kí n dúpẹ́ fún yín gidi gan. Tó yẹ pé wọ́n mú fún yín gbà yẹn pé ẹ tọ́jú ẹ tẹ́ ẹ sọ tẹ́ ẹ lọ fi ṣọmọ ọ̀dọ̀, àbí tẹ́ ẹ ṣe one thing or the other fún tí mi ò rí wá bá, àbí tí mo dé tí mo wá bá lórí àìsàn or something. Kí lèèyàn fẹ́ ṣe? But torí pé ẹ tọ́jú ẹ̀ dáadáa, òun ló jẹ́ kí n rí bó ṣe wà yẹn. Ẹ ṣé gan ni, ẹ ṣé mo dúpẹ́.
Kò tó pé mọ́ mi.
I'm really very grateful. Ọlọ́run á jọ wò wá, Ọlọ́run á wò wá, àwa tá a tọ́ wọn náà la máa jèrè wọn.
Àmín.
Ẹ ṣé mo dúpẹ́. And as per the ailments tó ń dà yín láàmú yẹn,
Kí
Ọlọ́run ti gbàkóso. Lágbára lọ́wọ́ Ọlọ́run, as soon as táwọn ọmọ yín bá ṣe tán, bá máa ṣe gbogbo tó ń ṣe yìí tán, gbogbo bẹ́ẹ̀ ṣe máa lọ sílùú òyìnbó, gbogbo owó tá a máa san, bá ṣe máa rìn, everything, Ọlọ́run kápá ẹ̀. Ẹ máa lọ very very láìpẹ́ láì jìnnà, ẹ lọ àyanjú gbogbo ẹ̀.
ẹ jẹ́ kó yé mi pé ẹ fẹ́ pè mí lọ sílùú òyìnbó láti lọ ṣe ìtọ́jú tó péye fún àìsàn tó ń ṣe mí.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ni ó ṣe ni. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
It's okay, it's okay.
Ọlọ́run máa ṣe o.
It's okay, má sunkún. It's okay. It's okay, má sunkún.
Ìyẹn ni wípé bẹ́kún bá pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ayọ̀ máa ń bọ̀, ayọ̀.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣeun.
Ẹ wo nǹkan tó ń pa mí lẹ́kún ni wípé bọ́kọ mi ṣe sọ̀rọ̀ yín fún mi gẹ́lẹ́ ni mo ṣe báyìí. Kó tó di wípé ọkọ mi kú, ó jẹ́ kó yé mi wípé kí n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí n bá òun tọ́jú Jẹ̀máìmà dáadáa, nítorí pé àwọn òbí ẹ̀ ṣèyàn púpọ̀, èèyàn gidi ní sóhun, èèyàn gidi ní wọ́n, wọ́n ṣèyàn burúkú.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ ṣé, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni mo ṣe bá yín. Olúwa bá mi sọ yín lẹ́san rere.
Àmín Jésù, àmín. Àmín Jésù àtẹ̀yìn náà, àápẹ́ àdàgbà àdánwò lágbára.
Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me from my heart, from my soul. Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ.
My baby. That was a great one. Ah, no, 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 no. As you are respect the teacher is saying. I mean, yeah.
Ẹ káàsán. Sure.
Ah, I'm good. And you?
I'm okay.
Thank you.
Jemima, mo fẹ́ bẹ̀ pé kó má bínú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ in the past. I'm truly sorry. And Ibrahim, àtìgbà tó sọ pé kí má máa hùwà yẹn mọ́, is someone I truly love. Mo ti fi gbogbo àwọn ìwà yẹn sílẹ̀, so má bínú ṣùgbọ́n. Please find a place in your heart to forgive me, please.
Ẹni tó love me. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ jà.
No, Jemima. Wá ṣàtì gbọ́ nǹkan tó fẹ́ sọ náà. Ò ní kàn fi wálẹ̀ síbi kò kàn dẹ̀ bínú lọ bẹ́ẹ̀. Kò tó yẹ, àjọ wà ní school náà nìyà o.
Jemima, ṣorí ní time tí wọ́n ní wọ́n fẹ́ rusticate ẹ̀ yẹn, èmi wò pé àwọn school authority wọ́n take it too far. Kò yẹ kó tó yẹn because èmi náà tí mo ṣe, that wasn't my intention. Mo kàn ṣe kí ní ẹ̀ pé bóyá wọ́n máa punish ẹ or mi mọ̀ kó máa take it that far.
Ṣọ́yà wẹ́rẹ́ ni. Are you sick?
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Kí ni mo rán lọ́wọ́? Kí ni mo ṣe fún ẹ?
Fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀.
Ẹ máa mọ bíbí ìṣá. Kí ni mo ṣe fún ẹ gbogbo? Kí ni mo ṣe fún ẹ? Ẹ wo lórí burúkú tẹ́ni Kẹ́mi máa súnmọ́. Ẹ wo wẹ́rẹ́ tẹ́ni kí máa dúró dè.
Easy, take Take it easy, má bínú, má bínú.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo wá lọ́wọ́ ẹ?
Why tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Let me just tell me that.
It's okay, it's okay, it's okay, baby, it's okay, it's okay. Má bínú.
Kí ló ṣẹlẹ̀ gbogbo? You guys just leave me alone.
Wọ́n náà why It's okay.
Yes, just leave me alone.
It's okay.
Let me be, let me.
It's okay, take it easy now.
So lóòótọ́ ló ṣe àdúró nǹkan tó tó bẹ́yẹn fún ọ̀rẹ́ ẹ̀.
Ìgbà ìmọ̀ ní àtìgbà tó ti sọ pé kí n fi gbogbo àwọn ìwà pálapàla yẹn sílẹ̀, èmi náà mo kì í ṣe bẹ́ẹ̀ mọ́.
Nǹkan tó ti wá ṣe ń kọ́.
Past tense.
Problem, jẹ́ ká lọ. Àbí jẹ́ ká lọ.
Ẹni furugbìn lómi àká. Yeah.
Ẹ̀ṣẹ̀. Yeah. Hey, hey, èrè ẹ̀ṣẹ̀. Yeah, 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 yeah.
Ìwọ tá máa ń wò bí oníwà rẹ̀, ó wá ń jàjà kó akátá.
You can never run faster than your shadow.
Kò tiẹ̀ sáré máa jà, kò dé sí ajá má rẹ̀ nígbà tí ẹlẹ́bi ti mọ̀wọ́ ẹlẹ́bi.
You can never eat your cake and have it.
Ó yẹ kó o dáríjì lọ́wọ́ kan ni.
Ah, níyẹn lẹ́ni tó gba olólùfẹ́ mi. Oh, kí n dáríjì just like that. Ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá. Láàrin èmi àti ẹ̀ kò lè sí àjọṣepọ̀ kankan bó ti wù kó kéré mọ́. Ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ò ń sọ̀rọ̀ ìfẹ́. Ṣé o mọ̀ pé o ti fi oúnjẹ òòjọ́ ẹ̀, o ti fi run mú jù ni? Because o ò fìgbà kankan fìfẹ́ hàn sí Ibrahim.
Yes. Èmi ò fìgbà kankan fìfẹ́ hàn sí Ibrahim.
Ṣé ìfẹ́ tiẹ̀ papọ̀ mọ́ káríà ni? Ìfẹ́ ò papọ̀ mọ́ káríà mẹ́rin. Wo, ṣó fẹ́ gbọ́? Sórí agbo àwọn tán lọ́ọ̀bù ẹ̀ tán fẹ́ vote fún ẹ. Tó bá gbọ́ ìwà tó wù yìí, ó ṣeé ṣe kán má dìbò fún ẹ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tá à ń bẹ sọ̀rọ̀ sí tó yanrin fọ́nrán tó yanrin fọ́nrán.
I think I need to go.
Why? Why you have to go?
Ṣé kẹ́ yìí wà òkè?
Ọmọ tá à ń bá sọ̀rọ̀ tó fẹ́ gbọ́, ọmọ tá a bá ti ń bá wí, tó bá ti lóun ò gbọ́, ó máa parun ni.
Kúmọ̀kúmọ̀ lálẹ́ tẹ̀.
Ah! Wá ọmọ gẹ́lẹ́lẹ́, kí ló ṣe ẹ́ tójú ẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ lọ́wọ́ báyìí?
Ojú ọ̀pọ̀ ìwọ dání dá sílẹ̀.
Kí ló ṣe ẹ́? Ó wà happy. Kí ló dé?
Òtítọ́ lọ́dún eégún.
Wálé, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ ìfẹ́ ò rí bẹ́ẹ̀. Àbí kéèyàn máa fìyà jẹyàn kó tún máa fi hàn yàn pé òun fìyà ń jẹ ẹ́? Anyway ṣá, ẹni tí èèyàn ò bá lè mú, Ọlọ́run á mú.
Wá wá wá, mo understand o. Fìyà jẹ nínú ọgbà yìí. Wálé, kí ló ń ṣẹlẹ̀? Àbúrò gbọ́kàn tó ń sọ ni.
Julia ló ń sọ.
Julia.
Julia ló ń sọ.
Ẹ wo, màá máa rí yín later.
Ẹ kò sí wàhálà. Àwọn bá máa ṣe bí ọ̀dọ̀ yọ wájú èmi o. Julia ló ń sọ.
Ìwà rẹ̀ pé tí èèyàn lè mú, Ọlọ́run ló lè mú.
Ẹ tí yóò lè mú. Ẹ Julia.
So Julia lọ́lọ́run máa wá mú sí ẹ.
Ẹ wà level dà.
Ẹlẹ́bùn wà nù bẹ́ẹ̀ náà, ẹ já lọ bẹ́ẹ̀ náà.
Tó wà mẹ́ jẹ́ ká lọ gbé mẹ́.
Ìfẹ́ ìfẹ́ ló ń dà mí lọ́rùn gan-an. Kọ́ mi sùúrù yọ̀yọ̀. Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me from my heart, from my soul. Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me from my heart, from my soul. Let me tell you how much I love you. For your love, I go I've been searching day every night for you.
What happened to you?
And I thank God I found you.
Oh, you mean this? Well, if this is what you mean, Mommy, a guy is the secret behind this, so.
A guy.
Mm.
Ah, this must be very serious. Ṣé wípé pẹ̀lú gbogbo finesse àti rasmọ̀rẹ́rẹ́ tó máa ń ṣe, ó lè máa ṣe gbogbo orú nǹkan báyìí?
Mommy, mo máa ní ẹbí ti tèmi. Iṣẹ́ ò lè dí mi lọ́wọ́ kí n má tọ́jú ọkọ àtọmọ.
Because if you don't take care of them,
Who will?
For a while there, I thought I had spoiled you. I'm so happy wípé o ti tún ara ẹ bí.
Mommy, ẹbí mi dáadáa náà. Duty mi ni kí n túnra mi bí. Ṣákì ńkọ́?
Ah, Ṣákì, ó ní ara mọ́mí òun ò yá. I love you, my baby.
I love you too, mommy. I love you so much.
So, what's the secret guy's name?
Mommy, bá jẹ́ pé ti torúkọ yẹn ni, that's the only thing I'm going to tell you for now.
Okay, I'm listening.
Yes, his name is Ibrahim.
Ibrahim.
Yes.
That sounds, well, anyway, whatever it sounds like, as long as it's the one behind your smiles and your good character and all this, I think I'm already in love with him. Okay, so what are you cooking for us? Àbí ṣáwọn nìkan lẹ ń ṣoúnjẹ fún wa?
Ẹ lọ jókòó. Let me have
I'm in the living room when you're ready.
I love you, mommy.
Love you too, my baby.
Bó ṣe ń ṣe mí mi ò mọ̀, bó ṣe ń ṣe mí mi ò lè sọ. It's killing me pop my heart.
Ìwọ náà ni mo tún ní kí n jáde kí n pè. Ẹ paná, ẹ paná, ẹ paná.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí náà ni mo ṣe ń rush bọ̀.
Ooo, sáré wá bí mo ṣe pè ẹ́. Ah, ṣé èmi tí mo pè é pé kó máa bọ̀, ṣé o rò pé nǹkan tí mo pè é fún ṣé kò ṣe kókó ni? Pàápàá jùlọ torí ọ̀rọ̀ ayé ẹ̀ ni mo ṣe pè ẹ́.
Ẹ jẹ́ ká wọlé, àbí ṣàwà ní wọlé ni?
Wọlé lọ síbò mo láti ó ti pẹ́ dé already, a ti ń lọ oníkà tún wọlé. Wọlé ọlọ́kadà, ẹ wò ó jàre, ẹ máa gbé wa dé mọ́tò park. Ẹ jọ bóyá.
Ṣé à ní wọlé náà ni?
Wọlé fún kí ni? Mo lè mi àtọmọ tó ní ká wọlé lọ. Ẹ rọra o, bóyá fún mi o.
Yes. Come in.
Afana Jumiana àbí Julie Julie Julie. Kò ní bàjẹ́ ẹlẹ́yinjú sexy sexy ẹlẹ́yinjú ròdòròdò. Bẹ́ẹ̀ orí ẹ̀ bá ń bẹ̀ gan. Èwo gbogbo eléyìí kí ló ṣẹlẹ̀? Aṣọ tó ń ròdọ̀ ni.
What are you doing here?
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Wá, má lọ ṣe yẹn fáwọn tiẹ̀, má lọ ṣe yẹn fẹ́mi. Kí ló dé só ṣe bínú ni?
Èmi ò like ẹ o. Ẹ̀ kí la ti sọ, kí ló ti le tó yẹn tó ń threaten me? You won't threaten me, why?
Jumia, sorry, Julia. Orúkọ ẹyẹ ti sexy jù, ó sexy tán ni Julia. O gbogbo eléyìí tó ṣẹlẹ̀ láàrin mi àti eré ni, ṣó o mèrè ni? Kí mo fẹ́ máa bá ẹ fà, ọmọ mi nìwọ, orí ẹ wà ń bẹ gan, ṣó mọ̀ orí ẹ wà ń bẹ ní ojú ẹyin ju ẹyẹ ó kàn máa ṣe àkí ló ṣẹlẹ̀. Àyà nítorí pàtó fúnra wa lóhùn kékeré lásán, ìwọ sì rí ẹrù wàá máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ọjà ọmọ mi máa wò ọmọ mi rè lókè, ọ̀yà má bínú, jẹ́ kó tọ́ síbẹ̀, má bínú, má bínú, má bínú, mi lè bẹ́ẹ̀ fà, mi lè bẹ́ẹ̀ fà, màmá aláyé ni ẹ, ọmọ mi ni ẹ. Wàá kí ló wà lẹ̀ fáwọn ọmọ, kí ló wà lẹ̀ fún jíjẹ náà?
Mi ní kò sí oúnjẹ, inú mi ò tiẹ̀ tí ì yọ̀ sí ẹ̀, so má tiẹ̀ gbé yẹn wá.
Jùlí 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 anna jùlí jùlí Jẹ́mílà, ó yá wá bò ó yà máa ṣe kí n dọ̀bálẹ̀ fún ẹ. Òwò ìdọ̀bálẹ̀ ayé rè, ayé ti dọ̀bálẹ̀ o, fún mi ló ń jẹ ibi payé. Ẹ má bínú ọmọ ìyá mi.
Anyway, jẹ́ ń lọ bẹ́ẹ̀ ṣe noodles because nǹkan tó deserve. Má fọwọ́ kan drink mi.
Èmi kẹ̀, èmi ò kì í mú eléyìí. Òṣèlè máa ti dojú àpọ́nbépo rẹ̀, èmi ò mú. Ó yá, kò ní bàjẹ́ ọmọ mi, ó ṣe gan, ó yá sexy sexy màmá jùlí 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 sexy má jùdí lọ.
Ẹni fúrúgbìn lómi àká.
Ẹ dúró náà. Ṣé pé ẹ̀yin ni mọ́mì mi? But why tẹ́ fi abandon me? Why?
Ẹ wo ọkọ mi, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ló bá mu kó mo rò wá o. Ṣàdédé ní ọjọ́ kan lọkọ mi sáré wọlé pẹ̀lú ọmọ kékeré kan lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, báwo la lè ṣe ṣe? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Ẹ gbà wọn mi. Báwo ló ṣe ṣẹlẹ̀ kan?
Ọ̀nà agbára gan.
Ó lágbára.
Dédé inú mi ti púpọ̀. Ní ilé mọ̀ mi náà kí mú mi náà ṣe dédé inú mi má dàrú.
Ẹ ó dà, pẹ̀lẹ́, ẹ ń bọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe rìn? Ẹ
Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀kọ́ bọ̀. Èyí ṣe ń lè máa sọ náà àfi kọ́kàn mi balẹ̀ kí n máa lè sàn kankan.
ó dà, mo ti gbọ́, farabalẹ̀, farabalẹ̀. Ẹ bọ̀tì bọ̀tì. Ẹ ọmọ yìí, báwo ni tọmọ yìí ṣe jẹ́? Ibo lẹ ti rọ́mọ?
Ṣé ọ̀rọ̀ ọmọ ń wé? Ọmọ ọ̀gá mi rọmọ yìí. Ọmọ ń wé, ìwọ rẹ̀ máa tọ́jú rẹ̀ o. Ìwọ rẹ̀ máa tọ́jú rẹ̀ títí tí rẹ̀ máa fòdè láti lóyìnbó.
Èmi.
Ìwọ rẹ̀ máa tọ́jú rẹ̀. Wo ọmọ, má sunkún, ẹni Nìkẹ́ sunkún yé rẹ̀ rè. Ò ń gbọ́ mi ní sùúrù. Èsùn rẹ̀ máa ṣe Ọlọ́run á bá mi wò ẹ́.
Ẹ ọmọ ọlọ́mọ, báwo mo ṣe fẹ́ tọ́jú ẹ?
Ìwọ rẹ̀ máa tọ́jú rẹ̀, ẹ̀sùn rẹ̀ gbọ́dọ̀ ṣọmọ ìran kankan gbọ́dọ̀ ṣọmọ ẹ̀. Wo ojú mi dojú rẹ̀. Kẹ́ tọ́jú ọmọ rẹ̀ dáadáa. Wo ìwọ ọmọ, wo yẹ rẹ̀. Ìyá, ìwọ náà ìwọ ọmọ rẹ o. Ó ti dán ọmọ rẹ ṣe báyìí sọ̀rọ̀ láti wákàtí ẹ lọ. Ó ti di dandan, o gbọ́dọ̀ tọ́jú rẹ̀.
Ọlọ́run á fún mi wò.
Àmín.
Ọlọ́run á fún mi wò.
Àmín o.
Ẹ kódà, ẹ máa kí ni orúkọ ọmọ yẹn gangan? Àbí tí wọ́n ṣàfẹ́ pè, á ṣàlọ́ orúkọ tí màá fi máa pè.
Ẹ Jẹ̀máìmà ló máa pè.
Mi gbọ́.
Jẹ̀máìmà.
Jẹ̀máìmà.
Òun ló yẹra àti bá rẹ̀ sọ. Jẹ̀máìmà. Yẹ rẹ̀. Ẹ wojú rẹ̀ dáadáa, yẹ rẹ̀. Bóyá kẹ́ bí ìrùn máa jẹ.
Ẹni fúrúgbìn lómi àká.
Lẹ́yìn èyí, ó wá kó gbogbo àlàyé ó ṣe fún mi pátápátá, gbogbo wàhálà tó kọjú sí níbi tóun àtọmọ yìí ti ń bọ̀. Lórí ọ̀rọ̀ táwọn wà yìí, orí ẹ̀ lọkọ mi kú sí o. Látìgbà yẹn bí mi ṣe gbé ẹni yẹn tí mo sá kúrò nílé nítorí pé àmọ́ ẹni tó ń fi kú wá wa, bá a ṣe dèrò ibi tá a wà nísìnyí yẹn. Láti ìgbà náà ni mo ti ń tọ́jú ẹ̀ títí tí tó fi dàgbà bó ṣe dàgbà. Bó ṣe jẹ́ gbogbo nìyẹn o.
I'm so sorry. Mi ò abandon ẹ. Báwo mo ṣe máa abandon ẹ? Ẹ̀yin méjì péré náà ni mo bí. Mi ò abandon ẹ. Bàbá yín àti ọ̀rẹ́ ẹ̀ kan tó ń jẹ́ Fẹ́mi, àwọn náà jọ da business papọ̀. Owó tó ń rí nídìí business yẹn, òun ló dá wàhálà lẹ̀ tí ọ̀rẹ́ ẹ̀ fi pa. Èmi àti ẹ̀gbọ́n ẹ̀, Amẹ́ríkà la wà ń gbà yẹn, mo mú ẹ̀gbọ́n ẹ̀ lọ fún medical treatment. So ìgbà tí àǹtá máa fi dé ni mo realize pé gbogbo nǹkan ti bàjẹ́, kí n má sọ nǹkan míì. I tried looking for you. Mo lọ sílé Mr. Mukaila tó jẹ́ driver bàbá ẹ̀ ń gbà yẹn, tó jẹ́ pọ́njọ máa ń kákàkiri ni. Mo pa wọn kákàkiri, I didn't see, I couldn't find Mr. Mukaila, I couldn't find his wife. Gbogbo ọkàn mi tẹ̀ ní pé bóyá wọ́n ti pẹ́, bóyá wọn kàn rí cup sí tiẹ̀ ń gbà yẹn ni. I'm so sorry, mi ò abandon ẹ. I can't even if I wanted to.
So, ọ̀rẹ́ daddy ló pa daddy.
Ilé ayé lórí yẹn o.
Torí business. Torí owó. But I don't understand. Ṣé kò sí àwọn ọlọ́pàá nílùú ni?
Oh, àwọn ọlọ́pàá try o. Ah, they did. I have to give them that. They really tried. In fact, ìgbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí investigate. Wọ́n ṣàrí kan náà àwọn boys Mr. Fẹ́mi mú. Ìgbà tó ń arrest kan náà àwọn boys yẹn, boy yẹn ló wá lead wọn. Tó fi rí Mr. Fẹ́mi fúnra rẹ̀ mú tí wọ́n ṣáà prosecute wọn. They're all behind bars right now. Ah, wọ́n try o. Bàbá yóò well, ó avenge ara ẹ̀, so to say. Gbogbo wọn ló wà behind bars. The only thing tó kàn ń dùn mí náà ni wípé àwọn international businesses ẹ̀, wọ́n tẹ Mr. Fẹ́mi ní títí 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 títí, but he didn't confess. But mo ní feelings pé bóyá òun lórí àwọn documents yẹn pé tí o sọ àwọn documents yẹn kẹ̀dẹ̀ ní bàbá yín, orúkọ ìwọ àtẹ̀gbọ́n ẹ̀, òun ló fi register wọn. There are businesses that could fetch, that could make pave way for you and your sister. Ká ní mo lè lay hands me on those documents, ká tiẹ̀ mo wá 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 wá, mi ò rí ni. And it's so painful also, ó ń dùn mí gidi gan because nǹkan tó lè pave way fún wa àtẹ̀gbọ́n ẹ ni.
Ẹ mummy wa.
Ma?
Ẹ má bínú o. Ẹ bóyá kẹ́ wo document wò, kẹ́ yẹ̀ wò dáadáa, kó má lọ jẹ́ wípé document tẹ̀ ń wá ni. Nítorí ṣé document tẹ̀ ń wò yìí, ọkọ mi pàtàkì fún mi dáadáa, àti òun àti Jemima, ó ní kí n bá òun tọ́jú ẹ̀. Ṣé kò ń ṣe document tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Oh my God. Oh my goodness. Oh my God. Àwọn documents tí mo wá ní. Those are the documents tó fi hàn pé wà á tẹ̀gbọ́n yẹn wà entitled sí gbogbo businesses bàbá yín.
Ah, Ọlọ́run ṣe.
Oh, madam, thank you. Ah, Olúwa ẹ máa ṣe, mo máa dúpẹ́.
Ah, Ọlọ́run ṣe nǹkan tẹ̀ ń wá ni.
Oh my God. Oh my God.
Ah, Ọlọ́run ṣe, iṣẹ́ Ọlọ́run máa tóbi lọ́ba o. Olúwa ó ṣe, mo dúpẹ́. Ah, mummy, ẹ̀gbọ́n mi tẹ́ sọ pé ó lọ gba treatment gbà yẹn kọ́?
Ẹ̀gbọ́n wà, ẹ̀gbọ́n is fine. She's fine. Actually, school kan náà lè jíjọ wà. Nítorí gbogbo surprise tí èmi àti mummy yín ta fẹ́ ṣe fún yín ni ò jẹ́ ká tí fi yín mọ́ra yín. But I'm sure you must have heard of her. She's Julia Babajide.
Julie what?
That's your senior sister.
Oh my
Babájídé.
This is not truth. Ah, no. Mommy. Ẹ wọ́n sí ọmọ yẹn. That lady tó ti mi sínú pool lọ́jọ́ yẹn tó fẹ́ pa mí tó yẹ ọkùnrin òun lọ́wọ́.
Ìwọ ni lady tí Julia bájà ní pool.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
Má bínú ọkọ mi kó mọ́ ní. Wọ́n ti ní sábà ju òkú sójà ara lé ní ló ń bà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mọ́mí wa o.
I'm so sorry, darling. Mo pé wọ́n ni. I'm so sorry. It's okay. Má sunkún mọ́, má sunkún mọ́. It's okay. Everything will be alright. Jenny, it's alright. It's alright. It's alright. Má sunkún mọ́. Kò mọ̀ pé wọ́n ni ni. Kò mọ̀ pé wọ́n ni. Má bínú ọkọ mi.
Ó ga o.
No, it's alright. It's alright, Jenny. It's alright. Ah, mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò ní fojú sunkún kankan náà yín méjèèjì yín. It's okay, darling. It's okay. It's okay. Má sunkún mọ́. Eh? Má sunkún mọ́. Just go. Everything will be alright. Okay? Come on.
Ah, ó ti rìn òkè. Hello, Jemima ọmọ ayé.
Sorry, it's okay.
Hello.
Ah, wá, kí ló ṣe ẹ́ tó ń ẹ dọ̀ báyìí? Tọrọ yẹn náà ni.
Kò sí kankan.
Ló fọkàn balẹ̀ sọmọ Jumia àbí Jẹ̀lílà àbí Juliana àbí Julia, kí lórúkọ ẹ̀ náà? Ṣé òun ló fi ẹ́ sí sòrò báyìí?
Ó pé kò mọ̀ pọ̀ òun ni.
Tó aláàánú mi ni ẹ, mi ì dẹ̀ lè máa wù ẹ́ báyìí kí aláàánú mi, kínú aláàánú mi máa dùn. Tó mo gbọ́dọ̀ gba irú ẹni bẹ́ẹ̀ wí, mi ò kí ní má sì fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Jẹ́ wọ́n á fún ẹ ní ìròyìn ayọ̀, ìròyìn pàtàkì kan. Tó rọ́mọ Jumia àbí Jumela àbí Julia àbí kí lórúkọ ẹ̀ gan, àwa ti bá wí, ó ti ṣe àwa ayé, sọ àwa ayé, àwa ti dá sẹ̀ríà fún. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, hospital ló wà.
You did what?
Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn, èyí ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn sálànù tèmi kí n kàn lájú ràn gọ́dọ̀ kí n máa wò.
Ṣé mo wá iṣẹ́ ni?
Wọ́n á wò rí aláàánú mi ní ẹ̀, mi ò ní má sì fúrú èèyàn bẹ́ẹ̀ o. So ìṣe ló yẹ kó gbàlù, kó máa jó, kó máa jó káàkiri gbogbo street yìí. Fọkànbalẹ̀, so ti gbọ́, o ní ṣòro rárá. Gbogbo òkè ìṣòro ẹ báyìí ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ó yá yá, ẹ̀rí ẹ̀dà fún mi lẹ́rìí yẹn, jẹ́ kí n gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Okay, hospital bo.
Hospital.
Mommy, we need to go.
Àwa ti bá wí lọ́wọ́ kan, àwọn ò ráyè.
Kí ló ṣẹlẹ̀ Jemima?
Ilé Jemima?
Ká máa lọ. Síbò léwu. Síbò ilé ẹ̀sìn kọ́ ọmọ. Julia!
Àṣọyún ti wà lára àǹtí mi ní gbogbo ìgbà yẹn. Wọ́n ti lóyún fún Ibrahim. Àmọ́ kò pẹ́ tí wọ́n bímọ náà tán ni wọ́n papòdà. Torí nǹkan tí Wálé ti fi sínú drink wọn gbà náà, òun ni ò jẹ́ kán wà okay. Òun ni ò jẹ́ kán dúró ṣèyá ọmọ wọn.
Nǹkan tí ẹ̀gbọ́n yín ṣe ń gbà yẹn náà ó kù díẹ̀ káàtó. In fact, bó ṣe kú yẹn ló dáa o. Nítorí ìwé mímọ́ gan sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Yes, the wages of sin is death. Okay, ẹni pé wọ́n bí ọmọ kan nígbà yẹn, ibo lọmọ náà wà?
Ọmọ náà wà láyé. Kódà òun ni mò ń sọ ìtàn yìí fún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìdí pẹ̀lú àwọn àpárá yín nìyẹn. Èmi lẹ́ ń sọ̀tọ̀ fún la. Ṣé èmi lọmọ tó bí ni?
Ìwọ wí.
Oh, no, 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 grandma, it's okay. Òtútù. Òtútù, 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 òtútù.
Mi ni mo délé lẹ́bàá, it's okay. Mommy, it's okay. Ẹ má sunkún, ẹ jọ̀ọ́, ẹ má sunkún. Ẹ jọ̀ọ́, it's okay. Eh?
Sálọ bá lọ bọ̀bọ̀. Sálọ bá lọ àbọ̀ àbọ̀. Ẹni fúrúgbìn lómi àká. Èrè ẹ̀ṣẹ̀. Èrè ẹ̀ṣẹ̀.
You can never run faster than your shadow.